Mo kí onílé, mo kí àlejò, mo kí ọba, mo kí ìjòyè, mo kí gbogbo àwọn ọmọ ọ̀dá ayé nílé lóko lájò lẹ́yìn odi o. Olódùmarè ọba ńlá, ọba dẹ́dà ṣẹ̀dá, kò ní jẹ́ ká rí un gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ o. Àti wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ mi ò mọ nǹkan tó ṣe network yẹn tó kọ̀ déédéé rebete. Nítorí ẹ̀ náà ni ó jẹ́ kí n wá padà wá. Mo kí gbogbo ẹ̀yin ajìjàngbara tí ẹ̀ ń jìjàngbara pẹ̀lú inú mímọ́. Mo kí gbogbo ẹ̀yin ajìjàngbara tí ẹ̀ ń jìjàngbara pẹ̀lú ọkàn mímọ́. Ẹ̀yin tí ẹ̀ jà nítorí owó, ẹ̀yin tí ẹ̀ jà nítorí ipò, mo kí yín o. Mo kí gbogbo ẹ̀yin tó jẹ́ wípé inú ìrìn àjò yìí kò sú yín, kò rẹ̀ yín, ẹ tẹ̀síwájú nítorí wípé ẹ mọ̀ wípé òtítọ́ lẹ gbé dání, nítorí pé irọ́ ni Nàìjíríà, àmọ́ òtítọ́ ni Yorùbá Nation. Òtítọ́ kẹ̀dẹ̀rẹ̀ òun ló máa lékè irọ́. Bí irọ́ bá lọ lógún ọdún, òtítọ́ máa bá. Ṣe rí gbogbo àwọn ẹ̀mí òkùnkùn tí wọ́n ń ràgàgà bo Nàìjíríà lọ́wọ́lọ́wọ́? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa, àwọn ò mọ bó ṣe ń lọ. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn bí ẹ ṣe ń wọlé, ẹ jọ̀wọ́ ẹ máa bá mi pín. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹ́ rí un gbé sọnù bí ó kì í ṣe bí ọmọ. Ẹ bá mi sọ fún alára wípé Queen Sheba ti wà níbí. Ẹ sọ fún ajérò wípé Queen Sheba ti wà níbí. Ẹ sọ fún ọ̀rọ̀gùn iléèlà wípé Queen Sheba ti wà níbí. A tún ti dé bí a ṣe ń dé níbí ìṣe wa. Ẹ̀yin náà láà máa bá àwa láà máa wá. A ti ń sọ fún yín time without number wípé bó ṣe ń lọ la ṣe ń tẹ̀lé. Mo dẹ̀ máa ń sọ fún yín wípé mi Queen Sheba, àní pé gbogbo ẹ̀mí mi, mo fi ẹ̀mí mi, mo fi gbogbo inú mímọ́ mi, mo fi ìgbàgbọ́ mi, mo ní mo fi dúró ti Yorùbá Nation, nítorí wípé no going back ni. Ẹ̀yin governor Èkó, ẹ sọ wípé kí wọ́n máa dìbò fún yín. Ẹ̀ ń bẹ̀bẹ̀, ẹ ní pé kí wọ́n máa dìbò fún yín. Àwọn wo ló fẹ́ dìbò fún yín? Àti wípé gan, kí ló dé tó jẹ́ wípé ẹ̀yin governor yìí ẹ̀ dúró sí di òtítọ́? Kí ni nǹkan tẹ́ fẹ́ rí gbà nínú One Nigeria? Nítorí pé One Nigeria, ibẹ̀ lẹ ti ń jẹ, ibẹ̀ lẹ ti ń mu. Gbogbo bí àwọn ọmọ yín, gbogbo àwọn ìran wa tẹ́ ẹ kó sínú oko ẹrú, gbogbo bí wọ́n ṣe ń jìyà, tẹ́bi ṣe ń pa wọ́n, kò kan ẹ̀yin. No cash, owó ni wọ́n fi ń ra owó. Ẹ wo, tẹ bá send 10,000 síyàn ní Nàìjíríà nísìn, wọ́n á yọ 3,000 bẹ́ẹ̀ kúrò, 7,000 tó lọ́ máa kó fún ẹni yẹn lọ́wọ́. Owó náà fi ń ra owó nílùú tó lọ́ba tó níjòyè, tó jẹ́ wípé kò kí ń ṣe owó foreign money. Kódà gan, owó àjòjì, èèyàn gbọ́dọ̀ fi 3,000 máa fi ra owó àjòjì. Nínú ìlú wa ní Nàìjíríà, à ń fi owó ra owó. Ẹ ti wa ọkọ̀ Nàìjíríà, ẹ ti yé pin. Ẹ̀yin olóṣèlú, ẹ ti wa ọkọ̀ Nàìjíríà, ẹ ti lọ fi orí ẹ ti fi ṣọ́pọ́n. Ó wá ti wá, ó ti ṣòyín lọ́wọ́, kò síbi tẹ́ fẹ́ gbé kalẹ̀ sí. Ẹ wá ń gbọ̀n gilogilo. Kí lẹ̀ ń gbọ̀n gilogilo fún? Ẹ má tí gbọ̀n, àsìkò gbígbọ̀n yín kò tí ì tó, nítorí wípé ẹ gbàgbọ́ nínú wa o, ẹ gbàgbọ́ nínú wa o, tolódùmarè ló máa ṣe. A máa ń sọ fún yín time without number wípé àsìkò revolution ló wà láwà. Generation sọ̀rọ̀ sókè, generation no nonsense, generation Aquarius generation òun la wà yìí. Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ lè escape gbogbo iṣẹ́ ibi tẹ́ ẹ ti ṣe fáwọn ọmọ káàárọ̀ òjíire. Ẹ ń bẹ̀bẹ̀ nítorí ọ̀rọ̀ EndSARS náà. Kò kí ń ṣe EndSARS nìkan lẹ ti gbàṣẹ wà. Ẹ ti ń ṣẹ̀wà bọ̀ láti ages kó tó wá di EndSARS. Ẹ dẹ̀ tó ti ń ṣẹ̀wà bọ̀ títí títí, ẹ tún sì ń ṣẹ̀wà lọ́wọ́lọ́wọ́. Ẹ̀bẹ̀ wo lẹ fẹ́ bẹ̀ nígbà tí òṣò ń jẹ nílùú? Ẹ̀bẹ̀ wo lẹ fẹ́ bẹ̀ nígbà tó jẹ́ pé gbogbo ọjà àwọn ọlọ́jà pátápátá, gbogbo ẹ̀ pátá ló ti ń jóná, ló ti ń bàjẹ́, ló ti ń rẹmi? Ẹ̀bẹ̀ wo lẹ fẹ́ bẹ̀ nígbà tẹ́ ẹ̀ mọ bó ṣe ń ṣe politicians, ẹ̀ mọ nǹkan tẹ́ ẹ lè ṣe, ẹ̀ mọ purpose nǹkan tẹ́ ẹ lọ ṣe ní ọ́fíìsì gangan? Ṣe rò bóyá kéèyàn kọ̀ wọ suit kó máa lọ bá àwọn ọlọ́jà máa jẹ gúgúrú àtẹ̀pà lásìkò ìdìbò, ṣe rò bóyá yẹn ni gangan ni wọ́n ń pè ní government ni? Àní wípé kẹ́ tọ́jú ará ìlú. Ẹ mọyì owó tẹ̀ ń generate lẹ́kọ̀ọ́ lórí wípé apart from gbogbo resources tó wà lẹ́kọ̀ọ́, lórí wípé a kàn ń tajà lásán, gbogbo taxes tó ń yọ lórí nínú Èkó, ẹ mọye tó jẹ́ ni? Wọ́n sọ wípé Èkó nìkan ń pa eight hundred and billion something, eight hundred and kìíní kan billions ní Èkó ń pa. Èkó lásán, kò tí ì papọ̀ mọ́ Ògùn, kò tí ì papọ̀ mọ́ Ọ̀yọ́, kò tí ì papọ̀ mọ́ Lagos, kò tí ì papọ̀ mọ́ gbogbo àwọn state tó kù. Ordinary Èkó, eight hundred and kìíní kan billion lórí wípé àwọn èèyàn ń tajà nínú Èkó, kò tí ì kọ gbogbo resources o. Àwọn ọmọ onílùú, ẹ kọ̀ láti fún wọn ní káàdì láti máa san owó oúnjẹ sínú àkáǹtì wọn lóṣooṣù. Àwọn ọmọ onílùú, ẹ kọ̀ láti develop Èkó, láti fún wọn níṣẹ́ kí wọ́n lè máa jẹ, kí wọ́n máa mu. Ordinary orí fífọ́ ó ń pààyàn, kò sí hospital gidi, kò sí ilé ìwòsàn gidi, kò sí nǹkan kan. Ẹ jọ̀ọ́, láti ìgbà tẹ́ ti wà níbẹ̀ gan, kí ni iṣẹ́ yín gangan nínú ọ́fíìsì yẹn ná? Iṣẹ́ yín ni wípé kí àwọn slave master wá látòkèrè jíjìn, kí wọ́n wá mú gbogbo owó tẹ́ pa, kí wọ́n wá gbà á lọ́wọ́ yín, kí wọ́n dẹ̀ fún yín ní ẹ̀gún orí ẹ̀kẹ́dẹ̀, keep quiet.
Tẹ́ bá tiẹ̀ tí wá ń keep quiet tipẹ́tipẹ́, tí ojú yín là, tó jẹ́ pé youth ní yín, tẹ́yìn náà dẹ́ẹ̀rí gbogbo ìyà táwọn ọmọ káàárọ̀ òjíire ń jẹ, why tẹ́ ẹ̀ lè stood up fún ìran yín, kẹ́ follow truth? Tẹ́ ẹ bá ṣì ń follow one Nigeria, irọ́ lẹ ṣì ń follow. Ẹ gbọ́dọ̀ follow Yorùbá Nation, torí pé Yorùbá Nation gangan ni ọ̀nà òtítọ́ àti ọ̀nà ìyè. Òun ni agolo ago ìgbàlà tí Olódùmarè ní pé kí àwọn tí ó yàn, tí wọ́n pè sí ní ìrìn àjò yìí, kí wọ́n máa lù fáwọn ọmọ káàárọ̀ òjíire, torí pé Yorùbá Nation is not going back. Ẹ jọ̀wọ́, ẹ bá mi sọ fún mi ná, ṣé rò bóyá generation tó wà nílẹ̀, ṣé rò bóyá generation ìdìrìndín ni? Ṣé rò bóyá generation àwọn daddy tiwa tó ti lọ, àwọn daddy wa tó ti lọ, tó jẹ́ wípé gbogbo bẹ́ẹ̀ ṣe ń fi kegún wọn nímú, gbogbo bẹ́ẹ̀ ṣe ń fọwọ́, bẹ́ẹ̀ ṣe ń tọwọ́ bọ̀ wọ́n nídìí, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe fún wọn, tẹ́ sọ wọ́n di ẹrú tí wọ́n sọ̀rọ̀, tó jẹ́ pé inú ẹrú ló máa bí wọn sí, irú ẹnu náà ló máa dàgbà sí, inú ẹrú náà ló máa kú sí? Ṣé rò bóyá àwọn generation eléyìí, generation kan tẹ́ rò bóyá ẹ lè ṣe fún àwọn yẹn nìyẹn? No, ẹ ṣì ẹ ṣe mistake, nítorí pé generation tá a wà yìí kò ní gbà fún yín kí ẹ tọwọ́ bọ̀ òun dì. Generation tá a wà yìí, gbogbo wọn, gbogbo àwọn ọmọ kéékèèké, kódà ọmọ tó wà nínú oyún gan tó ń kick lọ́wọ́lọ́wọ́ gan, ó ti ń wọ̀nyí ní èpè pé if una no comot there, Ògún kill una. Ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Ẹ ti ń ṣe bọ̀ ọjọ́ tipẹ́tipẹ́, ilẹ̀ ló mọ́ bá olóró yín, àwọn òní ilẹ̀ ló dé. A ti ń sọ fún gbogbo àwọn ènìyàn tipẹ́tipẹ́ pé Yorùbá Nation yìí kò kí ń ṣe ti ara, àní pé ti ẹ̀mí ni, nítorí pé a mọ àwọn tó ń control ilẹ̀ káàárọ̀ òjìrè. Gbogbo yín tẹ́ wà ní top top, including gbogbo àwọn ọba, àwọn ìjòyè, orí adé, mo bẹ̀ yín o. Kò kí ń ṣe wípé a sọ̀rọ̀ sọ́ba, bí ò kí ń ṣe wípé a fẹ́ wá sọ kókó ọ̀rọ̀ gangan fún ọba. Kò kí ń ṣe wípé a sọ̀rọ̀ sí governor, bí ò ṣe wípé a fẹ́ wá sọ kókó ọ̀rọ̀ fún governor. Láti 3-4 years ni àwọn ọmọ ọkọ tí wọ́n ti dìde fún ìjàngbara yìí ni wọ́n ti ń pe gbogbo àwọn bàbá wa ṣàkíyèsí. Àmọ́ gbogbo àwọn ènìyàn, kí lẹ gbà sí? Ẹni wọ́n ń bú ọba, wọ́n ń bú ìjòyè, ṣé kò wá tán bí? Yọkọlú yọkọlú kò wá tán bí? Ìyàwó gbọ́kọ ṣọ́lẹ̀, ọkọ yọké. Ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, ìyàn burúkú ló ti ń mú lọ́wọ́lọ́wọ́ yìí. Kò sóúnjẹ, kò sí nǹkan kan, ayé ni àwọn èèyàn lára, kò sí cash. Tẹ bá tún wá fún àwọn èèyàn lówó láti ìlú òkèèrè, wọ́n á tún ṣe kí ni? Wọ́n tún máa yọ owó ribiribi. Tẹ bá tún wá gba old note, tẹ bá kó lọ báǹkì, báǹkì máa sọ fún yín pé kẹ máa kó old note lọ. Tẹ bá dẹ̀ fẹ́ gbowó, wọ́n máa fún yín ní old note. Wọ́n ti bà gbogbo organization system Nàìjíríà, wọ́n ti fi orí ẹ̀, wọ́n ti fi ṣánpọ́n, nítorí pé kí ni? Gbogbo àwọn tó wà ní top top yẹn, wọ́n ò mọ nǹkan, wọ́n ò mọ nǹkan kan nínú ilẹ̀ káàárọ̀ òjíire. Kò kí ń ṣe àwọn ló ń control ẹ̀. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́já, ẹ má jẹ́ kí àwọn àjèjì tí wọ́n gba ìṣe lọ́wọ́ wa, tí wọ́n gba àṣà lọ́wọ́ wa, tí wọ́n gba ẹ̀sìn lọ́wọ́ wa, tí wọ́n kó gbogbo àwọn ọmọ àlè mọ́ra, kí wọ́n máa ba ayé àwọn ọmọ kan jẹ́, kí wọ́n tún wá ṣe 23 yìí, 2023 yìí, òun ni end of the Nigeria, because a lè máa go forward báyẹn lọ sẹ́ẹ̀. Àní Olódùmarè dé. Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin ènìyàn mi. Mò ń rí yín bẹ ṣe ń wọlé, bẹ ṣe ń comment, bí ẹ ṣe ń comment síbẹ̀. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹ́ rí un gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Mo ò fẹ́ kí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mi ò fẹ́ gbàgbé ni. Ọmọ tí wọ́n pa sínú BRT, Sanwó-Olú, báwo ló ṣe fẹ́ explain bí ọmọ yẹn, bí ikú ọmọ yẹn ṣe lọ? Ẹ jọ̀ọ́, ẹ wá ṣàlàyé fún wa. Ọmọ tí wọ́n pa sínú BRT, tí wọ́n tún fa nǹkan ara ẹ̀, tí wọ́n fa lọ, báwo lẹ ṣe fẹ́ explain? Ǹjẹ́ o tiẹ̀ bọ́ta as governor of your people, kó o bọ́ta, kó o ti address issue yẹn wípé, ẹ̀yin ènìyàn mi o, ṣebí ẹ máa ń ṣe bí ọba ni, ẹ̀ ń ṣe bí ọba lé àwọn ẹrú lórí, ẹ̀yin ní slave trader, ata ẹrú fún àwọn slave buyer. Táwọn slave buyer bá ti dé, ẹ̀yin slave trader tẹ́ ẹ jẹ́ àwọn ẹ̀yin ọmọ àlè, torí pé tá bá ní pé ká wo gbogbo ìran yín, ẹ jẹ́ half Fúlàní, half Yorùbá, ọ̀kẹ́ jẹ́ half Yíbò, half Yorùbá, torí pé ọmọ ọkọ gangan tí wọ́n bí gangan nínú tó jẹ́ indigenous of Yorùbá gangan, tí ẹ̀jẹ̀ àwọn onílẹ̀ ràn lára ẹ̀, kò ní lajú kalẹ̀ báyìí kíyà máa jẹ gbogbo òun ẹ̀, kí wọ́n máa pààrọ̀ ẹ̀, kó dẹ̀ máa ṣe bí ọba, kó máa ṣe lé wọn lórí. Ẹ ní heart of masses, ẹ ní soul tó jẹ́ wípé wọ́n fi máa ń pity masses. Kí wá ní nǹkan tẹ́ fẹ́ máa dúró mọ́ ń bẹ̀? Nítorí pé wọ́n ní pé wọ́n ní wọ́n fẹ́ gbèkó, nítorí pé kán má bàa gbèkó ni wọ́n ṣe ń pariwo pé ẹ dìbò fún Sanwó-Olú o. Èkó wo náà tí gbà? Èkó tẹ́tí ní China Village. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrì, ẹ̀jẹ̀ já. Èkó tó jẹ́ wípé China Village ń wà ń bẹ̀. China Village yẹn, ṣe rò bóyá wọ́n kàn ń pè ní China Village nítorí pé àwọn China ló ń tajà ń bẹ̀ ni? Wọ́n ti tàbẹ̀ fáwọn China ni wọ́n ṣe ń pè bẹ̀ ní China Village. Yes, Ẹ lọ sí Èkó, ṣé ẹ ní fine China Village? Gbogbo àwọn factory aṣọ tó yẹ kó jẹ́ pé Yorùbá ló yẹ kó máa manufacture, mi mọ bó ṣe máa ń sọ, àwọn China ni ó manufacture aṣọ nínú ilẹ̀ káàárọ̀ òjìrè, tó dẹ̀ ń kó gbogbo taxes tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn ọmọ káàárọ̀ òjìrè tó ń bá wọn raṣọ, tí wọ́n lọ ń fi tún ilẹ̀ China ṣe. Èkó wo ni wọn ì tí ì gbà? Èkó tó jẹ́ pé gbogbo àwọn ọba tó wà lẹ́kọ̀ọ́ gan, wọ́n sọ wípé kò kí ń ṣe ilẹ̀ Yorùbá. Àní pé lásìkò tá a wà yìí, gbogbo nǹkan tó lè kásẹ̀ gbogbo rògbòdìyàn, ẹ má gbèkó, ẹ má tèkó ṣe, ẹ má ṣe kinní kan, òun ní Yorùbá nation, because tẹ bá sì dúró sínú Nàìjíríà, ẹ má expect Èkó, because Èkó, àwọn alágbára ayé tó mọ mùdùmùdù nǹkan tó wà lẹ́kọ̀ọ́. Tó bá jẹ́ pé ẹ ti ń wo ètò mi tipẹ́tipẹ́, kí ni mo máa ń sọ fún yín nípa Èkó? Láti 3 years ni mo máa ń sọ fún yín wípé Èkó yẹn gangan gangan ni ojú wọn wà, nítorí wípé kí ni? Wọ́n ti rí nǹkan mèremèremère, resources kan ti land sínú omi. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá ti tẹ̀lé ètò mi tipẹ́tipẹ́, ti máa ń sọ pé Èkó yẹn gangan gangan, tó jẹ́ pé òun ló yẹ kó wà ní ojú gbogbo all over the whole world. Tó bá jẹ́ pé ọmọ ọkọ ló wà lẹ́kọ̀ọ́, ló ń rule Èkó ni, ṣé ẹ mọ bí Èkó ṣe máa rí? Ṣé Dubai ṣó lówó tó ordinary Èkó lásán lásán? Dubai tí gbogbo àwọn celebrities, gbogbo ẹ̀yin àwọn celebrity tó yẹ pé tó bá ti kó owó ilẹ̀ Yorùbá tán, Dubai ló máa lọ ná sí. Ṣé ó lówó tó Èkó? Èló ní Dubai ní? Gbogbo Dubai lápapọ̀ kò lówó tí Èkó ní. Ẹ wo bí Èkó ṣe rí rádaràda. Àbẹ́rò bóyá bí yẹ kí Èkó ṣe rí ló yẹ kí Èkó rí ni. Èkó yẹ kó fine ju Amẹ́ríkà lọ times 1 million, because Èkó ní nǹkan tó máa tó owó tí Èkó ń generate lóṣooṣù, wọ́n lè máa fi create a lot of beautiful things sínú ẹ̀ ní ọdọọdún, tó jẹ́ wípé ní ìlú yẹn wọ́n máa wò lókèlókè bí wípé ìlú, wọ́n máa wò bí ilẹ̀ mímọ́, ìlú tó lódùmarè gbé kalẹ̀, bó ṣe máa wò nìyẹn. Àmọ́ ẹbẹ̀ kó jẹ́ nítorí pé kí ni? Ẹ tẹ̀lé irọ́ lọ. Bàbá Tinubu, mo mọ̀ wípé ẹ ti di president o, àmọ́ bó tiẹ̀ jẹ́ wípé àwọn opposite yín, wọ́n ti fà yín lọ kóòtù wípé àwọn ò gbà. A dẹ̀ tún wá gbọ́ wípé INEC sọ wípé kò sí èèyàn kankan. Ṣé ẹ rí, bàbá Tinubu, ẹ jẹ́ kí n sáré fún yín l'advice kékeré kan. Plan táwọn people yìí ní fún yín kò dáa. Ṣé ẹ rí ọ̀nà tẹ́ ń tọ́ yìí, ọ̀nà tí ò dáa ní. Ẹ̀yin rò bóyá bí wọ́n ṣe ń ṣe yẹn, wọ́n ń support yín. Àjọ mọ gbogbo àwọn tí wọ́n fẹ́ tì yín sínú ibú. Òun ní INEC yarí, ó ní wípé òun ò ní gbé ẹni electronical kinní kankan sílẹ̀ láti fi figure out real election. Kí ló ń sọ yẹn? Ó ń sọ wípé táwọn court bá máa dá, wọ́n á ní pé something is fishy. Kí ló dé tí INEC sọ wípé òun ò ní gbé, òun ò ní follow tó nǹkan táwọn ọmọ ìlú ń béèrè fún? Torí nǹkan táwọn ọmọ ìlú ń béèrè ní wípé wọ́n ní pé wọ́n rig election. Wọ́n ní pé kí INEC dìde, kó wá tún kó gbé electoral kìíní tó fi máa ń ka election, kó gbé síta, kí wọ́n rí gbogbo ẹ̀, kí wọ́n tún kà, kí wọ́n bá lè mọ ibi tó fọ̀ sí. Àmọ́ INEC sọ pé no. Tó bá máa sọ̀rọ̀, kí ló máa sọ ní kóòtù? Supreme Court ló gbé lọ. Supreme Court máa béèrè lọ́wọ́ INEC kékeré ní reason why. Ọlọ́run má jẹ́ kí wọ́n mú irọ́ ràbàtà ràbàtà ńlá kí wọ́n padà yí mọ́ bàbá Tinubu, nítorí pé gbogbo àwọn wọ̀nyí, wọ́n jọ papọ̀ láti mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ṣe rò bóyá Fúlàní tó máa ń pèrè ẹ̀ ní born to rule, ṣe rò bóyá kò lọ́pọlọ ni? Fúlàní tó ń pèrè ẹ̀ ní born to rule, ó lọ́pọlọ, ó mọ nǹkan tó ń ṣe. Fúlàní ò fẹ́ gbágbára kankan fún Yorùbá, bẹ́ẹ̀ sì ni Fúlàní ò ready láti gbágbára fún Yíbò, nítorí pé gbogbo nǹkan tí Yíbò ń ṣe káàkiri all over the world àti ní ilẹ̀ káàárọ̀ òjìrì àti Nàìjíríà as a whole, gbogbo ẹ̀ pátá ni àwọn Fúlàní mọ̀, tí wọ́n gbọ́, tí wọ́n dẹ̀ mọ bó ṣe ń lọ. Àmọ́ kò wá sí nǹkan tó kàn mí pẹ̀lú àwọn yẹn. Àwọn ìran tèmi tó wá wà láàárín wọn tí wọ́n jẹ́ innocent, làánú wọn máa ń ṣe mí. Ẹ jẹ́ n sọ fún yín, àti ọba àti ìjòyè àtonílé àti gbogbo àwọn tó wà ní top top yẹn, kò sẹ́ni tó mọ bí ọ̀rọ̀ Nàìjíríà, kò sẹ́ni tó mọ bí political agenda Nàìjíríà, kò sẹ́ni tó mọ bó ṣe jẹ́. Ẹ mọ reason why? Nítorí wípé àwọn kan ṣoṣo tí wọ́n ní file Nàìjíríà lọ́wọ́, tó jẹ́ wípé wọ́n ní original file Nàìjíríà lọ́wọ́, original file tí wọ́n ti ń lò bọ̀ láti 1825, kó tó di wọ́n nígbà colonization, kó tó di pé wọ́n fún wa ní òmìnira, àwọn kan ṣoṣo tó ní lọ́wọ́, òun làwọn Fúlàní. Lẹ́yìn àwọn Fúlàní, àwọn Àwọn Western power, wọn ò lè ever reveal file yẹn fún any gbàgà. Ẹ mọ reason why? Nítorí wípé wọ́n ti jọ ń ṣiṣẹ́ yẹn bọ̀ láti ages. Àsìkò yìí dẹ́kọ̀ ló máa wá gbé file yẹn kúrò lọ́wọ́ wọn, tó máa wá gbé fún ẹlòmíì. Ṣẹ́yìn ò rántí wípé anytime tó bá di wípé àwọn opposite fẹ́ gba agbára yẹn, ẹ mọ̀ wípé wọ́n máa ń come out pẹ̀lú another ọ̀rọ̀ àbí another problem? Tó bá jẹ́ pé Fúlàní ló win election tí wọ́n ṣe lọ yìí, ẹ̀yìn election rádaràda, jágajàga tí gbogbo ẹ̀ ṣe jàgàjàgà, tó jẹ́ wípé nínú 200 and millions indigenous tó wà nínú Nàìjíríà, àwọn tó dìbò wọn ju bóyá bíi 28,000 lọ àbí 30,000. Ìyẹn dún fún wa wípé a people are fed up with election palava. Olódùmarè kan ló create Nàìjíríà, àwọn akónilẹ́rú ló create Nàìjíríà. Bẹ́ẹ̀ sì ni flag Nàìjíríà ó sì wà nínú ìlú wọn bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀yin ènìyàn, ẹ jọ̀wọ́, ẹ má kàn máa wò mí lásán. Kò sí nǹkan tó ná yín kẹ́ ẹ bá mi pín, ẹ bá mi pín, nítorí pé pínpín yín nìkan òun ló lè jẹ́ kí àwọn èèyàn gbọ́ message. Ẹ má rò wípé kí ló máa ń ṣe àwọn Yorùbá Nation yìí, wọ́n wá bọ́ta, wọ́n máa sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ mọ̀ pé nǹkan tó kọ sí nǹkan tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Àdẹ̀ṣe kí ni àfi rí àfi rí arí ìjura wa lọ. Báwa ṣe rí, bó dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ náà la ṣe wá ń sọ fún yín. Gbogbo bá ṣe ń rí ta ṣe wá ń sọ fún yín, ṣé kò kí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni? Gbogbo ọjà, ẹ lọ sọ́jà, oúnjẹ àwọn lọ́jà ti bàjẹ́ because wọn ò rí owó ṣe kí ni, wọn ò rí owó rajà. Àwọn tó jẹ́ àwọn alágbára ayé, àwọn ni wọ́n dìde, ni wọ́n wá gà lé Nàìjíríà lórí. Ṣé wá tún wá, ẹ tún fẹ́ gbọ́? Ẹ jẹ́ kí n shock yín, ẹ jẹ́ kí n tún wá shock yín. Wọn ò tún wá ṣe kí ni, wọn ò tún wá gà lé Nàìjíríà nìkan lórí o. Wọ́n tún wá ń lo ẹ̀mí òkùnkùn, agbára òkùnkùn láti fi mú ìdè Nàìjíríà, láti fi mú dúró, nítorí wípé láì fi ẹ̀mí òkùnkùn tí ọ̀rọ̀ Nàìjíríà nídìí, Nàìjíríà ò bá ti fọ́ tipẹ́tipẹ́. Àmọ́ bó ṣe ń ṣe gírísítà yẹn láwọn ọmọ, àwọn ọmọ indigenous people lórí, bẹ́ẹ̀ ni wọ́n ń sọ wọ́n di zombie. Gbogbo ẹ rí pé gbogbo nǹkan tó jẹ́ nǹkan ìbàjẹ́, ìbàjẹ́, ìbàjẹ́ tán bá ti dà sínú Nàìjíríà, táwọn ọmọ nílùú bá kàn ti hóye kékeré o, wọ́n tún máa dákẹ́. Tó bá ti lọ sa iṣẹ́ yẹn wá níbi tán ti máa ń sà abẹ́rò, bóyá àwọn aláwọ̀ funfun ò kì í ṣe nǹkan dúdú ni. Ẹ má tanra yín jẹ. Àwọn aláwọ̀ funfun, àwọn náà ṣògùn jù gbogbo àwọn nǹkan ṣe rí. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ẹ mọ̀ nǹkan tí wọ́n máa ń pè ní magic? Magic ni nǹkan tó jẹ́ nǹkan ìṣẹ̀ṣe, but ní Nàìjíríà, àwọn aláwọ̀ funfun, wọ́n forbid kí àwọn ọmọ kọ̀ọ̀kan máa lo magic. Mẹ́ẹ̀sì ni àwọn ń fi magic yẹn, àwọn fi ń bayé ìran yẹn jẹ́, nítorí ní ìgbà kan rí, magic ni àwọn ọmọ kan fi ń defend ilẹ̀ wọn. Ìyẹn spiritual power, ìyẹn tó jẹ́ nǹkan agbára ni mò ń pè ní magic. Tí bá ń sọ̀rọ̀ magic, bí àwọn spirituality, bí àwọn Ògún tó fi ń guide ilẹ̀, bí Èṣù tó fi ń guide ilẹ̀, bí Ṣàngó, bí Olókun, bí Ọlọ́sà, bí Ọya, àwọn gangan ni à ń pè ní magic ní èdè English. Mo kàn fi lò bẹ́ẹ̀. Táwọn àwọn alágbára ayé ìyẹn, àwọn funfun yìí tó bá máa sọ̀rọ̀ nísìn, wọ́n á ní pé àwọn on practice spiritual magic. Ṣe rí, nígbà tí wọ́n ti gba magic yẹn lọ́wọ́ àwọn ọmọ ọkọ, àwọn tá a wá tá a nílẹ̀, wọ́n máa gba magic lọ́wọ́ àwa tá a nílẹ̀. Ẹ mọ reason why? Nítorí wípé láì gba magic lọ́wọ́ àwọn àwa tá a ní, àwọn tó nílẹ̀, wọn ò ní lè fi àwọn tó nílẹ̀ sínú oko ẹrú. Ó dàbí ẹni tó dé, tó fẹ́ wá gba ilẹ̀ kan lọ́wọ́ yín, tẹ́ ẹ dúró tì lọ́rùn wípé o ò lè gba ilẹ̀ yìí, tó gbébọn síta, tó yìnbọn pàù, tó rí pé ìbọn ò wọlé sí ẹ lára, tó mú àdá sókè, tó ṣá ẹ gbàù, tó rí pé àdá ò wọlé sí ẹ lára, kí ló máa ṣe? Ó máa sá lọ kúrò lórí ilẹ̀ ẹni. Àmọ́ tó bá wá rò ó wípé, ah, òun fẹ́ gba ilẹ̀ yìí tipẹ́tipẹ́, àmọ́ agbára tí ẹni yìí fi ń ràgàgà bo ilẹ̀ yìí ò lè jẹ́ kóun gba agbára, a wá lọ wá nǹkan tó máa fi ba agbára yẹn jẹ́, torí pé ẹni tó fẹ́ bà títí èèyàn jẹ́ kò kí ń gbẹ̀yìn lẹ́yìn èèyàn o. Ó máa dúró wípé òun ṣe kí ni, òun achieve aim òun, tó bá ti jẹ́ wípé nǹkan tó fẹ́ mú nínú ilẹ̀ yẹn, ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì, tó ṣe kókó. Nígbà tí wọ́n wá lọ, tó ti ń wá báwa ọmọ káàárọ̀ òjíire wá bá wa jà, tí wọ́n ti ń wá, Tí àwọn èṣù láàlú tí wọ́n ń defeat wọn, tí àwọn Ṣàngó, Olókun, Ọlọ́sà, gbogbo wọn tí wọ́n ń defeat wọn, tó jẹ́ pé tó bá gborí omi, Olókun á yí wọn dànù sórí omi. Tó bá sọ pé àwọn fẹ́ wá láfẹ́fẹ́, Ọya máa fi afẹ́fẹ́ dá wọn ríboríbo. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí máa dìde nígbà táwọn ọmọ kọ́ sì wà nínú ilẹ̀ yẹn, tí wọ́n sì ń lo ilẹ̀ yẹn gẹ́gẹ́ bí wọ́n sì ṣe ń ṣe, bí wọ́n ṣe ń ṣe, tó sì ń rí fún àwọn ọmọ ọkọ bó ṣe ń rí, kó tó wá di wípé wọ́n ti sọ ilẹ̀ yẹn di dry land. Ẹ lọ wo Moana. Ṣe mọ fíìmù Moana? Mo fẹ́ sọ fíìmù kan fún yín, cartoon ni o, Moana. Ẹ lọ wò ó. Kò sí nǹkan tí ìtàn Moana yẹn, kò sí nǹkan tó fi yàtọ̀ sí ìtàn àwọn ọmọ káàárọ̀ òjíire. Ẹ lọ wo bí àwa àwọn forefathers wa ṣe kọ́kọ́ jẹ́. Àwa nìran ẹ lọ́yẹ́, alẹ́ṣin lọ́yẹ́. Gbogbo oríkì wa, ẹ jẹ́ kí n máa bẹ̀rẹ̀ sí ní máa sọ. Àwa nìran alẹ́ṣin lọ́yẹ́, àwa tó jẹ́ pé à ń fi góòlù ṣeré. Ẹ gbọ́ ni, ẹyọ bàbá ń ta wá tó ń fi góòlù ṣeré, a ò ní sanwó ní bòde ó dilé. Gbogbo góòlù táwọn forefather wa fi ń ṣeré láyé àtijọ́, níbo ní gbogbo ẹ̀ wà? Àwọn alágbára ayé ti wá kó lọ, gbogbo ilẹ̀ ti gbẹ, kò sí nature, ilẹ̀ ò wà, ilẹ̀ ò wà wealthy, gbogbo nature ti dry, kò sí ewéko, kò sí gbogbo nǹkan tó lè mú ilẹ̀ tó lè mú tutù. Gbogbo àwọn òrìṣà, àwọn òrìṣà èmi làwọn ẹbọra inú igi, gbogbo àwọn ẹbọra inú omi, gbogbo àwọn afẹ́fẹ́, òrìṣà tó ń bá fẹ́fẹ́ rìn, òrìṣà tó ń bá lẹ́rìn, òrìṣà tó ń bá gbogbo ẹ̀rìn. Àwọn akónilẹ́rú ti fi agbára májíìkì wọ́n ti fún wọn ní ìwọ̀n jẹ, wọ́n ti lé wọn tèfètèfè sílẹ̀ káàárọ̀ òjíire. Òun lè ṣe rí wípé ilẹ̀ yẹn wá ń fall into chaos and chaos every day. Good news wo lẹ ti gbọ́ rí? Ẹ jọ̀wọ́, ẹ bá mi kọ síbí. Lẹ ti gbọ́ nípa Nàìjíríà látìgbà tí Nàìjíríà ti ń exist? Ṣé ẹ̀kọ́ lè kọ good news kan tí Nàìjíríà ní? Torí pé gbogbo country táwa ti dé, a máa ń gbọ́ many many good news. Irú England nísìnyí, wọ́n máa ń ṣe jubilee, wọ́n lè ṣe jubilee platinum, wọ́n máa ṣe jubilee gold, wọ́n máa ń ṣe jubilee silver. Tó bá ti lọ kó gbogbo ọ̀rọ̀ ọlọ́rọ̀ káàkiri all over the world, wọ́n máa wá ṣe jubilee ẹ̀. Ẹ jọ̀wọ́, ẹ lè bá mi kọ good news wo ní Nàìjíríà ti ní? Ẹ kàn bá mi kọ síbí. Láti ká má sọ̀rọ̀ ages, ẹ jẹ́ ká sọ láti bí abi 2020. Ṣé lè bá mi kọ good news ó ti jáde nínú news tí gbogbo àwọn news ti gbé pé, ah, good news rẹ o tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà? Gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí Nàìjíríà, bad, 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 bad ò kí n kúrò nínú ọ̀rọ̀ Nàìjíríà. Látijọ́ tí mo ti gbọ́njú mọ́ Nàìjíríà, tí wọ́n ti bí èmi sínú Nàìjíríà, tèmi dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní dàgbà láti kínkínní, tí mo ti wá gbọ́njú pé Nàìjíríà rè, mi ò tí ì rí any good news kankan tó exist Nàìjíríà rè títí di àsìkò tá a wà yìí. Gbogbo nǹkan tí máa ń gbọ́ ní bad bad news. Ẹ dẹ̀ mọ̀ reason why tẹ́ fi ń gbọ́ bad bad news? Nítorí wípé Olódùmarè ò yọ́nú sí Nàìjíríà. Olódùmarè ń bínú lọ́wọ́lọ́wọ́. Gbogbo àwọn òrìṣà tí wọ́n ti ní ilẹ̀ Yorùbá tó jẹ́ pé àwọn àjèjì ti wá tẹ̀. Ẹ mọ̀ wípé another forbidden ritual ni wípé kí àwọn Fúlàní máa kó màálù wọ inú ilẹ̀ àwọn ẹ mọ̀ gbogbo àwọn ìgbèríko níbi táwọn òrìṣà òrìṣà wà ní gbogbo àwọn Fúlàní máa ń kó màálù wọ ibẹ̀, tó jẹ́ pé ní abattoir lásán, ẹ mọ iye ẹ̀jẹ̀ màálù tó máa ń sùn sí abattoir ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ó ní àwọn ẹbọ tẹ bá fẹ́ pa ẹran, tá bá fẹ́ pa ẹran ní ilẹ̀ káàárọ̀ òjìrè, ó ní àwọn ẹbọ àti ètùtù tí wọ́n máa ń ṣe tí wọ́n máa fi pa ẹran. Tó bá dẹ̀ pa ẹran yẹn tán, ó ní bí wọ́n kọ́kọ́ ṣe máa gbé ìwọ̀nba díẹ̀ fún àwọn ẹgbẹ́ kó tó di pé gbogbo àwọn ìlú jẹ ìtókù. Àmọ́ ẹran yẹn, àwọn Fúlàní tí wọ́n ń kó bọ̀, wọ́n á ti kọ́kọ́ bá ẹran yẹn sùn. Ẹ mọ̀ wípé ilẹ̀ káàárọ̀ òjìrè, ilẹ̀ tó wà purity ni, ilẹ̀ tó jẹ́ wípé ó forbid láti máa ṣe nǹkan yánmayànma nínú ilẹ̀ náà. Bẹ́ẹ̀ ni, nítorí wípé tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan rádaràda nínú ilẹ̀ yẹn, àti àwọn tó jẹ́ DNA, àwọn tí DNA wọn connect mọ́ inú ilẹ̀ yẹn, wọ́n máa máa jẹ ìyà burúkú burúkú. Òun la ṣe bára wa wípé à ń jẹ ìyà burúkú burúkú lọ́wọ́. Àwọn alágbára ayé wá forbid magic. Ẹ mọ̀ kan tán ṣe nígbà tó wá ń wá, tó ń rí ilẹ̀ yẹn bó ṣe tutù, tó ń rí ewéko, Banana Island, wọn kò máa ń pè ní Banana Island lásán ní olden days.
Banana nìkan, ọ̀gẹ̀dẹ̀ ló kún ní gbogbo ọbẹ̀ yẹn. Ọ̀gẹ̀dẹ̀ tó máa mú ìlú kó máa beautify. Tó bá tẹ̀ wá jẹ́ wípé àwọn ọmọ kan ló ń rule lẹ̀ yẹn, ṣé wọ́n máa gé gbogbo ọ̀gẹ̀dẹ̀ tó wà ń bẹ̀ ni? Wọ́n ò ní gé. Wọ́n kàn máa ìmí à máa so, wọ́n kàn máa beautify ibẹ̀ yẹn. Kódà gan, wọ́n lè má, tó bá jẹ́ pé ní western world ní ibi tó ń pè ní Banana Island yẹn, ẹ sì máa mọ̀ wípé ìtàn banana ló, ìtàn ọ̀gẹ̀dẹ̀ ló wà ń bẹ̀ di ọ̀la, torí ẹ sì máa bá nǹkan tó fi jẹ́ Banana Island yẹn, ẹ sì máa bá ń bẹ̀ tó bá jẹ́ pé western world níbẹ̀ wà. Àmọ́ kí náà ṣe? Wọ́n ti gé gbogbo banana tó wà ń bẹ̀, wọ́n ti sọbẹ̀ di aṣálẹ̀. Gbogbo energy ọ̀gẹ̀dẹ̀ tó ń wù níbẹ̀, bóyá ó ní nǹkan kan tó ní ṣe nínú universe, wọ́n ti pa energy ibẹ̀ yẹn rẹ́. Ó yẹ tún jẹ́ ká kúrò níbẹ̀, jẹ́ ká lọ sálágbọn. Nǹkan tó bá fi ń pe ibìkan ní Alágbọn, ó mì wípé ní olden days, àgbọn nìkan ló kún bẹ̀. Ẹ mọ̀ nǹkan tá a lè fàgbọn ṣe? A lè fi àgbọn ṣe coconut milk fún àwọn baby wa láti máa pò sínú ògì fún wọn kí wọ́n máa mú. A lè fi àgbọn ṣe coconut oil tá máa fi pa skin wa, gẹ́gẹ́ bí èmi ṣe ń fi coconut oil àti shea butter pa skin mi. Ẹ lè fi àgbọn ṣe many many things tó jẹ́ wípé tẹ́ ẹ bá fi, ẹ lè fi ṣe finger food tó jẹ́ wípé ẹ máa ṣe pẹ̀lú oyin táwọn ọmọ kéékèèké máa jẹ́, tẹ́ máa ṣe, tẹ́ máa manufacture gbogbo nǹkan tí everything máa wà okay. Àmọ́ ńgbà táwọn akónilẹ́rú dé ńkọ́? Gbogbo nǹkan tí Olódùmarè fi energy àgbọn tó wù láti nation yẹn sókè tí ibẹ̀ yẹn fi jẹ́ Alágbọn, wọ́n ti pa gbogbo energy yẹn rẹ́. Òrìṣà tó jẹ́ kí àgbọn yẹn gan wù ń bẹ̀, wọ́n ti lé lọ. Ẹ lọ sí Alágbọn, wọ́n ti gé gbogbo ẹ̀ bàjẹ́, ayé gbogbo ẹ̀ ti bàjẹ́ pátápátá, kò sí nǹkan kan mọ́. Ẹ̀yin ènìyàn, ẹ jọ̀wọ́, ẹ bá wa share, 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 share ètò yìí. Olódùmarè ọba dániwáyé kò ní jẹ́ kẹrí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Tẹ́ bá ní pé kẹ́ wo prison tí wọ́n kó sí, tán kọ́ sí gbogbo ilẹ̀ Nàìjíríà pátápátá, tí ẹ bá lọ wo gbogbo àwọn tó ń kó sínú prison nínú Nàìjíríà pátápátá, especially nílẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá ló pọ̀ jù níbẹ̀. Kò sí Fúlàní kankan nínú prison, àwọn ọmọ Yorùbá ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà lẹ ṣe nǹkan táwọn ọmọ yẹn fi ń ṣe nǹkan prison, ẹ̀yin náà lẹ máa kó wọn padà sínú prison. Ẹ wá mú ayé àwọn ọmọ wa, ẹ wá ń ba ayé wọn jẹ́. Gbogbo àwọn tó ń wá láti universe tó yẹ kí wọ́n wá lo ògo wọn, kí wọ́n wá fi ògo wọn tún ilẹ̀ ṣe, ẹ ti pa gbogbo ògo wọn. Kò kí ń ṣe àwọn akónilẹ́rú, àwọn ni wọ́n wà nídìí gbogbo rògbòdìyàn yìí. Kò kí ń ṣe àwọn top top tó wà lókè yìí, àwọn ni wọ́n ń ṣe. Ṣe láwọn top top tó wà lókè yìí, àwọn náà ní ìwà titi wọn tí wọ́n fi ń kún. Bí àwọn akónilẹ́rú ṣe ń fi ìyà jẹ àwa, àwọn náà ṣe kí ni? Wọ́n tún wá ń join àwọn akónilẹ́rú, wọ́n tún wá ń fi ìyà yẹn jẹ wá mọ́mọ́mọ́. Buhari tó wà ní Aso Rock lẹ́nìí, ẹ bá wa béèrè lọ́wọ́ wọn wípé why tó ń lo ọwọ́ òsì ní 2017 tó débẹ̀ títí mọ́ 18, tó wá di nísìn tó ti di ọlọ́wọ́ ọ̀tún. Gbogbo àwọn tó wà lókè yẹn, wọ́n mọ secret, top top secret tó jẹ́ wípé àwọn ọmọ káàró òjìrì ò gbọ́dọ̀ gbọ́, àwọn masses ò gbọ́dọ̀ mọ̀, wọ́n gbọ́dọ̀ rí, ṣùgbọ́n tí wọ́n ń pa á mọ́lẹ̀. Nígbà táwọn onílẹ̀ wá dé tán, táwọn onílẹ̀ wá dìde, torí pé àwọn akónilẹ́rú rò bóyá àwọn lè lé àwọn onílẹ̀ yẹn lọ forever, for life. Wọn mọ̀ wípé wọ́n lé wọn lọ nítorí pé àwọn ọmọ ọkọ ì tí dé sínú ilẹ̀ yẹn. Nígbà táwọn òrìṣà wá dé, táwọn ọmọ ọkọ dé, gbogbo ibi tí wọ́n wá lọ ṣá wọn mọ́, tí wọ́n lọ ṣá àwọn òrìṣà yẹn mọ́, àwọn ọmọ ọkọ tí wọ́n ń fi positive energy àti fi jí wọn dìde, àti fi jí wọn dìde, nítorí pé a mọ̀ wípé one Nigeria is a dead country. A mọ̀ wípé one Nigeria is company àwọn akónilẹ́rú. Nǹkan tó wà lórí ilẹ̀ yẹn nìkan ni problem tán ní. Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú indigenous, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú pé àwọn fẹ́ túnlẹ̀ ṣe, kò sí nǹkan tó kàn wọ́n wípé àwọn fẹ́ tún gbogbo ẹ̀ ṣe kó tó kó mọ́ tónítóní gẹ́gẹ́ bí ìlú wọn ṣe mọ́ tónítóní. Nǹkan tó kàn wọ́n ni wípé kí wọ́n wá síbẹ̀, kí wọ́n kó crude oil, kí wọ́n kó gold, kí wọ́n kó diamond, kí wọ́n kó cement, kí wọ́n kó gbogbo oúnjẹ wa, kí wọ́n kó gbogbo nǹkan mèremère wa, kó dẹ̀ filẹ̀ bẹ́ẹ̀ sáṣálẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tá a bá wá rí àwọn ọmọ kan tó bá fẹ́ sọ̀rọ̀, kí wọ́n fi kú pa wọ́n. Tá a bá rí ọmọ ọkọ tí wọ́n bí nílẹ̀ káàárọ̀ òjíire tó bá dìde, kó máa fi kú wa kiri, nítorí wípé wọ́n ti mọ̀ wípé tó bá ti dìde, tó bá ti gba ilẹ̀ yẹn, báwo náà ṣe fẹ́ máa wọbẹ̀ lẹ́yìn kájẹjọ máa ṣe deal ni. Kò sí wípé èèyàn kan fẹ́ máa ṣe màgòmágó, pé èèyàn kan fẹ́ máa kó nǹkan ní nǹkan lọ láì jẹ́ kí ẹni tó ní nǹkan gbọ́. Bẹ́ẹ̀ ni, Wọ́n wá padà lọ, wọ́n wá lọ gbé religion wá láti fi gba magic power yẹn lọ́wọ́ wa. Wọ́n wá fún wa ní òfin wípé magic power is forbidden ní ilẹ̀ káàárọ̀ òjíire, nítorí pé tẹ bá rí èèyàn kan tó bá ṣe magic power nísìnyìí, gbogbo àwọn èèyàn máa máa sá fún. Ọ̀ọ́kán ní ọlọ́pàá gbé lọ. Ẹ rí wípé wọ́n na eégún, àwọn ọlọ́pàá, àwọn ìjọba mùjẹ̀mùjẹ̀, wọ́n ń na eégún tó jẹ́ wípé nǹkan táwọn baba ńlá kú baba wa ń ṣe lórí ilẹ̀ yẹn nígbà tí ilẹ̀ yẹn tó sì wà ní ilẹ̀ tí ò tí di shit hole, gẹ́gẹ́ bí president, ex-president, former president America ṣe pè ní shit hole. Àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn ìran aládé, àwa tó jẹ́ wípé àwa la kọ́kọ́ máa ń hun àwọn òwú, la máa ń fi òwú hun aṣọ, àwa tó jẹ́ wípé kò sí èèyàn kankan tó fún wa ní civilization. Àwọn forefathers wa, àwọn foremothers wa, àwọn ni wọ́n ru ọpọlọ wọn tí wọ́n tó bọ́n ṣe tó to igi sílẹ̀, tí wọ́n fi ń hun aṣọ òkè, tí wọ́n rán sí ọba lọ́rùn, tí wọ́n rán sí ìjòyè lọ́rùn. Àwọn ni wọ́n fi lọ́ ń ṣe bàtà sẹ́sẹ̀, sálúbàtà fúnra lára wọn. Gbogbo nǹkan tó ti wá ń di tó ti wá modernize káàkiri gbogbo all over the world ní ìsìta ló kọ́kọ́ ṣe? Ìran káàárọ̀ òjíire ni. Nígbà tẹ́ ti gbọ́ ọ̀rọ̀ religion, gbogbo yín ti ń sá lọ. Ẹ̀yin ò mọ̀ wípé ẹni ta ní pé kó ṣe tó, òun ni àwọn ọmọ káàárọ̀ òjíire tí ò ṣe tó, ó sì máa padà ṣe tó tó tó. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ṣe. Ilẹ̀ káàárọ̀ òjíire tí gbogbo yín rò wípé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀, wọn lówó, wọn lọ́lá, wọn níyàn, kódà kò sí nǹkan kan lọ́wọ́ wọn. Àmọ́ ẹ má gbàgbé wípé àwa ní ọba adániwáyé, ọba tó dá ilẹ̀ náà. Ìgbà tí wọ́n wá padà dé, tí wọ́n gbé religion lé wa lọ́wọ́, tó wá sọ pé àwọn o, Ògún onírè, ìyẹn ò dẹ̀ dá mọ́. Èṣù láàlú, ìyẹn ò dẹ̀ bójú mu. Olókun ọlọ́sà, àwọn ò dáa. Bẹ́ẹ̀ sì ni wọ́n wà ń bẹ̀ lójoojúmọ́. Àbólókun kọ́ nìyẹn ní Èkó? Ọlọ́sà kọ́ nìyẹn lẹ́kọ̀ọ́? Ẹ̀ wọ́n ní Yemọja o, wọ́n ní ìyẹn ò dáa. Wọ́n ń kó gbogbo ẹ̀ lọ, wọ́n ń kó sínú apẹ̀rẹ̀, wọ́n ń kó lọ. Wọ́n bá ṣe ń kó, wọ́n ń carefully, wọ́n ń gbé sínú bákó bag, wọ́n ń gbé lọ, wọ́n ń ship ẹ̀ lọ sókè òkun. Wọ́n wá ń gbé Bible àti Kùránì, wọ́n gbélé wa lọ́wọ́. Wọ́n wá ní ẹ ká má follow àwọn yẹn mọ́ o, wípé Jésù táwọn gbédè yìí, òun ló máa bá wa ṣọ́lé. Ní àsìkò tá a wà yìí, ó yẹ káwọn ọmọ káàárọ̀ òjíire ti ríran wípé Jésù yẹn kò lè bá wa ṣọ́ nǹkan kan. Ọkọ̀ fi wá mú àwọn, wọ́n fi wá di àwọn òrìṣà wa, wọ́n fi wá dì wọ́n lọ́rùn mọ́ ni. Wọ́n ta èèwọ̀, wọ́n fi nǹkan èèwọ̀. Jésù jẹ́ nǹkan èèwọ̀ tó wá lé onílé ńlé, tóun wá dúró gẹ́gẹ́ bí onílé. Jésù is asylum seeker nínú ilẹ̀ káàárọ̀ òjíire. Kò sí nǹkan tó kàn mí as Nigerian as a whole. Muhammed náà asylum seeker ni tó wá lé ẹni tó ní ilé lọ, because tá a bá ní pé ká wò ó, ẹ wo láti ìgbà tá a ti ń pariwo Jésù, táwọn pásítọ̀ tí mo máa sọ fún wọn pé ká máa gbàdúrà, ṣé a máa sọ pé etí Olódùmarè di ni? Ṣé a máa ní pé etí Olódùmarè mọ kò gbọ́ràn ni, pé Olódùmarè ṣe ń gbàdúrà tó, bí gbogbo millions of people bó ṣe ń lọ ṣọ́ọ̀ṣì ní Monday, Tuesday, Wednesday service, Thursday service, Sunday service, a máa sọ wípé Olódùmarè ò gbọ́ràn, pé adániwáyé ò tiẹ̀ gbóhùn ẹ̀bẹ̀ wa ni? No, nítorí wípé Olódùmarè gbọ́ bá ṣe ń gbàdúrà, àmọ́ ọ̀nà tá a fi ń gbà àti ẹni tá a fi ń gbà, òun ni ó forbid, ni ó léwọ̀ fún Olódùmarè, nítorí pé Olódùmarè ti kọ sílẹ̀ fún wa wípé ẹ̀yin ẹ má ṣe pe ọlọ́run kọ́ lọ́lọ́run, ẹ má ṣe tẹ̀lé ọlọ́run àjèjì, nítorí pé tá a bá ti ń tẹ̀lé ọlọ́run àjòjì, a máa máa jẹ ìyà ni, àníró oúnjẹ jẹ, àníró mímu. Ṣẹ́rí, wọ́n ti ń sá lọ, wọ́n ti ń sá lọ, nítorí wípé ẹ fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, nígbà táwọn wọ̀nyí wá ràgàgà bo ilẹ̀ tó ń kọ́, tí wọ́n gbé ẹ̀sìn wá fún wa tó ń kọ́, tí wọ́n gbé gbogbo nǹkan fún wa tó ń kọ́, ibẹ̀ ní ilẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀ sí ní fall into chaos. Ilẹ̀ Yorùbá wá ń gbẹ, gbogbo àwọn mother earth, gbogbo wọn wá ń dry. Gbogbo àwọn omi kéréje kéréje tólódùmarè fi bùkún wa, ìyẹn àwọn odò kéékèèké, ẹ̀yin ọ̀sà kéékèèké àtọ̀sà kéékèèwẹ́, gbogbo ẹ̀dà, gbogbo ẹ̀ ti gbẹ. Ìlú yẹn wá ń fall into chaos. Generation to generation wá ń wá, wọ́n wá ń ṣe kíni, wọ́n wá, ìlú yẹn wá ń gbẹ, wọ́n wá ń jìyà nínú ìlú náà. Ó wá dàbí spell, wọ́n wá fi spell, wọ́n wá mú gbogbo positivity energy tó wà lórí ilẹ̀ yẹn, wọ́n lé lọ, wọ́n wá gbé negativity energy. Ìlú yẹn ti wá rise negativity energy, 90% negativity energy, 10% positive energy. Òun lẹ ṣe rí i pé kò sí any good news kankan tó máa ń ti orí ilẹ̀ yẹn tó máa ń tì í jáde. Ẹ fura, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ fura, nítorí wípé ibi tẹ́ ẹ wà yẹn, ibẹ̀ kọ́ láàyè yín. Ẹ má jẹ́ káwọn olóṣèlú máa tàn yín jẹ. Ṣé rí, tẹ́ bá wà nínú Yorùbá Nation, Yorùbá Nation nìkan ló máa jẹ́ kí ara yín kó ṣe kíni, ló máa jẹ́ kẹ́ ṣe kíni, ló máa jẹ́ kẹ́ wà òkè dáadáa. Abudu Ganiu Fọláhàn Ògúnjìmí, ìwọ sọ pé irọ́ pọ̀. Ó rí pé orí ẹ orí náà. Má jẹ́ kí n sọ̀rọ̀ tí ò dá sí ẹ. Jẹ́ kọ́kọ́ mú àti bí orúkọ ẹ kí n kọ́kọ́ fi dá ẹ fún ẹ lésì. Ó ní irọ́ pọ̀, irọ́ pọ̀ wípé kò kí ń ṣe Muhammed àti Jésù ló bà yé wa jẹ́, torí pé mo rí wípé o gbé àbùdù síbí. Àbùdù túmọ̀ sí ẹrú ní ilẹ̀ Lárúbáwá. Tó bá ń pè nǹkan ní àbùdù, ó mean slave. Then ó wá ń jẹ́ Ganiyu, orúkọ Arábù nìyẹn. Ó ní Fọláhàn, Fọláhàn, Fọlá, ó fi ọlá hàn jọ. Ṣé Nàìjíríà jẹ́ kó fi ọlá ẹ̀ hàn? Àbọ̀ ọlá mélòó ló ní? Ọwọ́ tí wàá bẹ parí ẹ̀, wọ́n ní Ògúnjìmí. Ó rí wípé ọpọlọ ẹ ó ti dorí kodò. Ìwọ náà gbọ́, Ògúnjìmí, Ògúnjìmí. Jọ̀wọ́ ìtò gé bí Ògún yẹn parẹ́. Ṣé àwọn ìran Lárúbáwá, ṣé wọ́n ń jẹ́ Ògún? Ṣebí ọ̀rọ̀ Ògún tí mo sì ń sọ, Ògún onírè, Ògún onírè, Ògún alágbẹ̀dẹ àti ìran family DNA Ògún, òun ló ti wá. Ó wá mú orúkọ forefather sí ẹ, ó shift yẹn lọ sẹ́yìn pátápátá. Ó wá mú orúkọ táwọn aráàbù fún ẹ yẹn, àbùdù, ó gbé yẹn síwájú. Ó wá join gbogbo ẹ̀ papọ̀. Ó wá ní orúkọ oríṣiríṣi, orúkọ Lárúbáwá mọ́ orúkọ Yorùbá, orúkọ ilẹ̀ káàró, orúkọ àwọn ìran ẹ, ó wá join yẹn papọ̀. Ó rí wípé kò yẹ kí wá máa fún ẹ lánsà, nítorí pé mo rí pé ò mọ nǹkan kan. Tí àwọn tí wọn ò bá ní ọpọlọ, tí wọn ò bá mọ̀tàn, tó ti cancel ìtàn kúrò ní school, tó jẹ́ wípé látìgbà tí wọ́n ti lọ sí school nílẹ̀ káàárọ̀ òjíire, àwọn forefather sí wa tí àwọn akónilẹ́rú tí wọ́n ti yọ history, tó jẹ́ pé láti ìran àwọn forefather sí wa, àmọ́ kan tó ń jẹ́ history nílẹ̀ káàárọ̀ òjíire mọ́, débi tá fẹ́ mọ̀ bóyá tán mọ́ Ọya, débi tá fẹ́ mọ̀ bóyá tán mọ́ Ṣàngó, débi tá fẹ́ mọ̀ bóyá tán mọ́ kinní kan. Ẹ rí wípé ó máa wà complicated. Àwọn akónilẹ́rú, tí àwọn politicians bá fẹ́ ṣe nǹkan kan ní Nàìjíríà, bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n kọ́kọ́ máa gbàṣẹ lọ́wọ́ akónilẹ́rú. Ẹ rí pé bàbá Tinubu kọ́kọ́ lọ visit England ni, àbí before kó tó dìdìbò? Ṣé gbogbo wa kọ́ la fojú wa rí wípé bàbá Tinubu lọ visit England, tí wọ́n fi ní kí bàbá Tinubu wá ṣe interview, tí bàbá Tinubu fi sọ fún àwọn ọmọlẹ́yìn wọn kí wọ́n máa dáhùn answer gbogbo interview tí wọ́n fún wọn? Ẹ rí pé bàbá Tinubu lọ gbàṣẹ lọ́wọ́ àwọn akónilẹ́rú ni. Ẹ jọ̀wọ́, ó ti di ìdìbò mélòó táwọn akónilẹ́rú fẹ́ ṣe nínú ìlú wọn tí wọ́n kọ́kọ́ wá sí Áfíríkà láti kọ́kọ́ wá ṣe meeting lọ́wọ́ àwọn pẹ̀lú àwọn African leader kó tó di pé wọ́n lọ ṣe nǹkan nínú ìlú wọn? Ẹ rí wípé Obi ìyẹn náà lọ sí England ni, àbí gbogbo wa kọ́ la jọ fojú rí ni? Ẹ rí pé ó lọ England ni, nítorí wípé à ń kọ́kọ́ gbọ́dọ̀ lọ gbàṣẹ lọ́wọ́ àwọn akónilẹ́rú kó tó di wípé wọ́n débẹ̀. Tó bá wá débẹ̀ tán, títa ló ń fẹ́ ṣe? Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká jọ sọ. Tí wọ́n bá débẹ̀ tán, ẹ jọ̀wọ́, ta ló ń fẹ́ ṣiṣẹ́ fún? Kò kí ń ṣàwọn akónilẹ́rú ni? Bàbá wa Chief Olóyè Sunday Igboho, Professor Banji Akíntóyè, bàbá dáadáa, àwọn bàbá tán ríran, àwọn bàbá tán mọ̀ wípé ilé ti tó lọ. Ṣe rí pé wọn ò lọ gbàṣẹ lọ́wọ́ àwọn slave master? Ṣe rí pé ikú ló fi ń wá wọn kiri? Tó bá jẹ́ pé bàbá yẹn náà ti travel lọ sí London, káwọn náà ti lọ sọ̀rọ̀ politicians, tí ò ń ṣe wípé àwọn fẹ́ gbalẹ̀ àwọn kúrò lọ́wọ́ àwọn England, kán wá máa sọ wípé ọ̀rọ̀ politicians, ẹ rí pé bàbá yẹn máa free káàkiri gbogbo Nàìjíríà, wọ́n máa rìn káàkiri. Àwọn politicians nìkan ni wọ́n ní free move, freedom, wọ́n ní free movement láti rìn káàkiri. Ṣáà ti join politics, you are free to work everywhere. Àmọ́ àwọn freedom fighter, àwọn yẹn náà máa ń sá kúbẹ́kúbẹ́ kiri gbogbo everywhere. Àwọn ni wọn kì í ní freedom. Àwọn ni àwọn tí wọ́n fi ilẹ̀ yẹn sínú oko ẹrú ni wọ́n máa ń dìmú lọ́rùn. Àwọn ni wọn ò gbọ́dọ̀ fojú rí. Nítorí wípé kí ni? Ẹ jẹ́ kémi àti yín jọ yára wa lọ́pọlọ. Ṣèbí Yorùbá kan náà lájọ sọ. Kí ni reason why tí wọ́n ṣe máa ń lépa ẹ̀mí freedom fighter? Ẹ jẹ́ ká jọ béèrè lọ́wọ́ ara wa. Kí ni reason why tí àwọn akónilẹ́rú fi máa ń lépa ẹ̀mí àwọn tó ń jàjàǹgbara fún ilẹ̀ wọn?
Kí ni reason why tí wọ́n ṣe kí máa arrest àwọn politicians? Nítorí wípé tán bá débẹ̀, gbogbo àwọn resources àtowó tó bá ń jí kó, ọ̀dọ̀ wọn ló ń kó bọ̀, lọ́ fẹ́ wá fi pamọ́ sí. That's why tán ṣe ní freedom. Kí ló jẹ́ ń parọ́ fúnra wa? Ó lè gbé, ó lè gbà, ó lè jókòó síbẹ̀, ó lè gbà lọ́wọ́ ẹ̀ ní. Àní ní Nàìjíríà, a lè ní láárí tá a bá wà ní Nàìjíríà, because Nàìjíríà ẹ sì máa wà ní under control of slave master. Ẹ sọ fún mi ná, kí ni reason why tí àwọn politicians máa yan fanda, tí wọ́n máa gba, kọ́ máa kó owó ńláńlá? Gbogbo wa la jọ fojú ara wa rí ní last year tí gbogbo owó ń bàjẹ́ sí títì. Ṣe báwọn politicians ló ń kówó pamọ́? Àbí àjọ fojú rí ni tí gbogbo owó yẹn ń bàjẹ́? Ṣe báwọn politicians ló ń kówó yẹn pamọ́? Why tí wọn ò gbé wọn? Ṣe bí gbogbo àwọn tó ń kówó yẹn pamọ́ sì ṣe bọ́n tún ṣì rìn, wọ́n tún ṣì yan fanda. Shettima tó jẹ́ olórí àwọn Boko Haram, tó ń pa èèyàn, tó ti gba ẹ̀mí lẹ́nu gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, tó ti gba ẹ̀mí lẹ́nu thousands of ọmọ káàárọ̀ òjíire, ìgbà tó join politics, ṣe rí pé ó rìn, ó yan fanda? Àmọ́ ẹni tó jẹ́ pé kò pa eṣinṣin, ìyẹn bàbá wa Olóyè Sunday Igboho àti bàbá wa Professor Banji Akíntóyè, tí wọn ò pa eṣinṣin, kódà wọn ò ní abẹ́rẹ́, kódà wọn ò ní blade lọ́wọ́ tó fẹ́ fi yààyàn, wọ́n ṣe sọ wọ́n di wanted lọ́sàn-án gangan? Wọn ò ṣe lè rìn lórí ilẹ̀ wọn? Ṣe rí pé politicians is a lie, is a fraud? Ó yẹ wá sọ fún mi, 1999 constitution tí wọ́n kọ sílẹ̀, tí àwọn tó kó wa pọ̀ tí wọ́n rí wípé kò favour àwọn ìlú tó kù, wípé ìlú kan ṣoṣo ló favour nínú Nàìjíríà, kí ló dé tí wọ́n call fún yẹn wípé kán má ṣe bẹ́ẹ̀, because oríṣiríṣi ẹ̀yà ló wà nínú Nàìjíríà? Ṣé bàbá Tinubu àti Jídé Sanwó-Olú ṣọ́ fẹ́ change 1999 constitution? 1999 constitution is a Muslim Muslim ticket. Ìdìbò presidential election tí bàbá Tinubu lọ is a Muslim Muslim ticket, tó jẹ́ wípé ó wà forbidden fún àwọn ọmọ káàárọ̀ oòjíire. Ẹ mọ̀ kan tó ń pè ní Muslim Muslim ticket ni àwọn jihad, àwọn Al-Qaeda, àwọn ni wọ́n máa ṣe kí ni náà máa rule under control of Baba Tinubu. Baba Tinubu accept the Muslim Muslim ticket just because wọ́n need the power. Meanwhile, Baba Tinubu fúnra wọn gan ti fẹnu condemn Muslim Muslim ticket yẹn, wípé Muslim Muslim ticket ó léwu fún àwọn ọmọ káàárọ̀ òjíire. Àmọ́ Baba Tinubu tún padà lọ gba Muslim Muslim ticket nítorí wípé kí wọ́n bá lọ sí power. Àwọn gbà nítorí power, bọ̀ àwọn ò ro ti àwọn ìran wọn tí wọ́n ń kú ikú burúkú, tí wọ́n ń jẹ̀yà burúkú. Wọ́n ti gba agbára lọ́wọ́ wa. Àwọn kan wọ́n wà níwájú, àwọn ọ̀tá wà lẹ́yìn. Àwọn ọmọ káàárọ̀ òjíire la wà ní agbede méjì ayé àtọ̀run. Kò bá inú mi ò bá dùn tó bá jẹ́ pé bí mo ṣe ń rí ni millions of people ṣe ń rí, kí gbogbo wọn máa pariwo ilé ti tó lọ. Ìdìbò kọ́ ni problem wa. A nídìí láti dìbò kankan fún anybody. Jídé Sanwó-Olú, ó wá ń wá sympathy àwọn ọmọ Yorùbá kí wọ́n dìbò fún ẹ. Ẹ nídìí láti dìbò, nítorí wípé kò sí bí a ṣe lè dìbò tó nínú ilẹ̀ Nàìjíríà, nǹkan tó ń ṣe wá ló sì máa máa ṣe wá. Kò sí ẹni tó lè gba agbára Nàìjíríà lọ́wọ́ àwọn akónilẹ́rú àfi Yorùbá Nation nìkan, because tẹ bá ṣì wà nínú Nàìjíríà tí white green white flag burúkú, flag aláyé bàjẹ́, flag tí wọ́n fi kó wa sóko ẹrú, tó bá ṣì ń exist ní abẹ́ àwọn akónilẹ́rú, ìyá àjẹ́ tó ti kú, tó kó wa sẹ́rú, tó fi wá sábẹ́ Commonwealth. Ẹ mọ̀ tó mọ Commonwealth? Ẹ jẹ́ kí n la díẹ̀ yé yín. Commonwealth mean wípé mo kúrò nínú ìlú mi, mo lọ ń gba rìbá lọ́wọ́ ọwọ́ ìlú kan. Mo wá kò wá ń ṣe ìlú kan ni mo ti gba rìbá o, mo tún wá ń gba rìbá lọ́wọ́ ìlú kìíní, ìlú kejì, ìlú kẹta, ìlú kẹrin, ìlú karùn. Gbogbo rìbá tí mo wá ń gbà papọ̀ yẹn, tẹ bá wá gather ìpapọ̀, ìyẹn ló ń jẹ́ Commonwealth. Òun dẹ̀ sì ní àwọn tó wá fi àwọn tó fún Nàìjíríà ní Nàìjíríà, àwọn tó sọ Nàìjíríà sínú ìgbèkùn, òun ni wọ́n sì ń lò lọ́wọ́lọ́wọ́. Commonwealth yẹn náà sì làwọn ọmọ káàárọ̀ òjíire ṣe wà lábẹ́. Ẹ jọ̀ọ́, bá wa pín ètò yìí. Ẹ̀yin ènìyàn, bá wa pín ètò yìí.
Èmi mọ̀ wípé àsìkò tá a wà yìí, àwọn ènìyàn wa ti wà confused nítorí pé wọ́n ti ṣe election, nítorí pé election ń lọ. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ẹ gbọ́ mi, ẹ̀yin ènìyàn mi. Olódùmarè ní ọ̀pọ̀ la pè, ṣùgbọ́n díẹ̀ la ó fi fún. Ẹ lè má gbàgbọ́ nínú ìrìn àjò yìí. Ìrìn àjò yìí lè ṣe kíni? Ìrìn àjò yìí lè ṣe kíni? Ó lè ní bákan bákan lójú yín, àmọ́ ẹ gbà wípé tolódùmarè nìkan ló máa ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ti nífẹ̀ẹ́ sí ìrìn àjò yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ pé látìgbà tó ti wá dìbò 2023 tó ti wá ń sú yín, ẹ má jẹ́ kó sú yín, nítorí wípé Mósè fúnra rẹ̀, ó pass a lot of obstacle kó tó di wípé ó kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú. Ẹ mọ̀ wípé nítorí Yorùbá Nation gangan gangan òun ni wọ́n ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Wọ́n fẹ́ fi bàbá Tinubu pa Yorùbá Nation lẹ́nu mọ́. Wọ́n fẹ́ fi nítorí Yorùbá Nation ni wọ́n ṣe fẹ́, wọ́n fẹ́ make sure wípé wọ́n pa Yorùbá Nation movement mọ́lẹ̀, nítorí pé wọ́n ti mọ̀ wípé àwọn ọmọ káàárọ̀ òjíire àti dìde. Ẹ̀yin ènìyàn, ẹ má gbàgbé, ẹ má jàlákọ̀ gbàgbé. Ṣé ẹ rántí gbogbo 2020 tí àwọn Fúlàní akónilẹ́rú nísìn, àwa sọ̀rọ̀ àwọn Fúlàní mọ́, àwọn ọmọ Ìgbò láti wá ń sọ̀rọ̀ wọn, tí wọ́n ń gé àwọn ìran wa lórí, tó tún máa fi sí kámẹ́rà tá a máa rí? Ẹ wo bí a ṣe ń sunkún. Àwọn Yorùbá nìkan ló ń sunkún fún yín. Ṣé ẹ rí àwọn olóṣèlú kankan kí wọ́n sunkún ni? Kódà Nigerian government gan tún pa á láṣẹ wípé kò sí any news tó gbọ́dọ̀ gbé bí àwọn ṣe ń gé àwọn èèyàn wa lórí. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ gbé mọ́. Àwọn èèyàn wa tó bá wá kámẹ́rà, tó bá sọ sáwọn agitators, àwọn ọlọ́mọ wa ń fẹ̀dí wọn síta pé wọ́n tún ti górí àwọn èèyàn bí o. Ẹ wo bó ṣe ń rape gbogbo àwọn ìyá wa. Ẹ wo ìgbà COVID-19, ẹ wo nǹkan táwọn olóṣèlú ṣe fún àwọn èèyàn wa. Owó tó yẹ kí wọ́n fún àwọn ènìyàn wa, wọ́n fún àwọn ènìyàn owó, wọ́n fún àwọn èèyàn lówó nílẹ̀ Haúsá, àmọ́ wọ́n fún àwọn ènìyàn lówó nílẹ̀ Yorùbá. Àwọn forefathers wa, wọ́n mú gà, àwọn bàbá wa, wọ́n wà ní Èkó, gbogbo wọn káàkiri gbogbo state, tí ebi pa onílé, tẹ́bi pa àlejò. Ṣebí gbogbo àwa tá wà nílùú òyìnbó nìkan ní èjìká tá a gbé aṣọ wọn dúró. Àwa là ń fún wọn lówó lásìkò gba COVID-19. Àwa là ń ṣe Thanksgiving. Eléyà ṣe Thanksgiving, tọ̀wọ́n á ṣe give away, eléyà ṣe give away, tọ̀wọ́n á ṣe give away, tí a fi tí àwa Yorùbá Nation nígbà yẹn la ṣe a lot of give away nígbà yẹn, àtẹlẹ́ ìtawà sọ lórí social media, àtẹlẹ́ ìtawà sọ lórí social media, táwọn èèyàn wá fi survive COVID-19. Kí ni àwọn Jídé Sanwó-Olú, kí ló ń ṣe? Gbogbo rice tó yẹ kí wọ́n pín fún gbogbo àwọn ènìyàn, ṣe kọ́ lọ gbé pamọ́? Ṣèbí gbà tó wá di àsìkò ìbò náà wá gbé síta, ta ìṣẹ̀ wá rí pé rice COVID-19 ni. Ṣé ẹ ti gbàgbé gbogbo àṣírí tó tú, gbogbo ibi tó lọ kó oúnjẹ pamọ́ sí, táwọn èèyàn sá eré wọbẹ̀ tí wọ́n kó oúnjẹ jáde? Ṣé ẹ ti gbàgbé ni? Ẹ má gbàgbé. Àwọn people yìí, wọn ò ní inú gidi. Ẹni pé kán lọ dìbò fún Sanwó-Olú, kó tó di wípé wọ́n dìbò fún Sanwó-Olú yẹn, nítorí pé àwọn ọmọ Yíbò fẹ́ gbé kó. Ọmọ Yíbò wo ló fẹ́ gbé kó? Kò sẹ́ni kankan tó lè gbé kó, nítorí pé àsìkò tá a wà yìí, àsìkò revolution. Revolution ti dé. Àní tí gbogbo ò bá fọ́ká, kò ní tún tò. Olódùmarè fẹ́ fọ́ gbogbo ẹ̀ka ní kábà lè tún tò. Nítorí ẹ̀ ló ṣe sọ wípé amúmirí ilẹ̀ tuntun kan tó sọ̀kalẹ̀ wá látòdì ọ̀run wá, ìyẹn ilẹ̀ Olódùmarè, tó jẹ́ wípé nígbà tí ilẹ̀ náà bá dé tán, wọ́n kọ síbẹ̀, wọ́n ní a kò ní rí ikú mọ́, a kò ní rí àrùn mọ́, a kò ní rí wàhálà mọ́, ìpayín kéke máa lọ, ebi máa lọ, kò ní sí ègún mọ́. Bó ṣe wà nìyẹn. Gbogbo àwọn nǹkan tó wà nínú ilẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́, òun ló sì ń jẹ́ kí ayé ilẹ̀ yẹn máa bàjẹ́ lọ́wọ́lọ́wọ́. Àmọ́ tó Lódùmarè bá ti fọ ilẹ̀ yẹn tán, tí gbogbo ègún, gbogbo wàhálà àti ìdààmú, ìpayín kéke, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó bá ti mọ́ kúrò lórí ilẹ̀ yẹn, tí gbogbo àwọn tí wọ́n ti pa ní ìpakúpa, tí wọ́n bá ti wá lọ sùn, tó ti fi ẹ̀mí wọn balẹ̀, tó Lódùmarè ti fọ̀ ọ́ tán, tí gbogbo wọn ti lè sùn wọra, ìgbà yẹn gangan ni ilẹ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ máa wá ní peace. Lè kó wá ké bí eku, lẹ̀yà wá ké bí ẹyẹ, lọ́mọ ènìyàn wá fọhùn bí ọmọ ènìyàn. Ẹ mọ gbogbo àwọn òkú tí wọ́n sùn, tí wọ́n rìn káàkiri, tí gbogbo àwọn olóṣèlú, àwọn tó jẹ́ wípé wọ́n, àwọn tí wọ́n ti pa wọ́n nípakúpa tó ń rìn káàkiri, lára ẹ̀ ní òkú ọmọ gẹ́ẹ̀ Bámiṣe yẹn wà. Ṣe rò bóyá ọmọ yẹn máa sùn ni? Kò ní sùn. Bẹ́ẹ̀ ni Tọ́pẹ́ Arótilé ńkọ́? Òkú ẹ̀ máa sùn ni? Kò ní sùn. Àdògán tí wọ́n pa sílé bàbá Aṣífọlóyè Sunday Ìgbòho ńkọ́? Àáfàá tó ń kírun tí wọ́n pa lọ́nà Ẹ̀gbùrú ńkọ́? Òkú ẹ̀ ò lè sùn. Gbogbo àwọn tí wọ́n ń kidnap, tí wọ́n ti bẹ́ lórí, gbogbo àwọn ẹ̀jẹ̀ táwọn Boko Haram ti ta sílẹ̀ káàkiri gbogbo all over the ilẹ̀ Yorùbá, òkú wọn ò lè sùn. Bẹ́ẹ̀ ni gbogbo wọn pátápátá máa ní impact kan tó máa ṣe ilẹ̀ evil fún ilẹ̀ yẹn, láti má jẹ́ kí ilẹ̀ yẹn ní peace, because wọ́n kú in peace. Ọmọ tí wọ́n yìnbọn lù ní EndSARS, gbogbo àwọn ọmọ tó pa ní EndSARS tí wọ́n wọ́ òkú wọn lọ, ṣókú wọn máa sùn ni? Òkú wọn ò ní sùn. Ọmọ tí wọ́n yìnbọn fún ní Ọjọ́ta nítorí pé ó lọ kégbe wípé ẹ fún wa lómìnira ní October 21st, tí wọ́n pè fún rally, tí bàbá wa ṣe Olóyè Sunday Igboho fún pè fún rally, tí Nigerian police tí wọ́n ń shoot ìbọn face to face, ọmọ kékeré tí wọ́n gba ẹ̀mí lẹ́nu ẹ̀, ṣókù máa sùn ni? Òkú ẹ̀ ò ní sùn. Gbogbo àwọn tó ti kú, ẹ jọ̀wọ́, ẹ má flag show yìí o. Ẹ jọ̀wọ́, tí ń flag mi gidi gan. Ẹ jọ̀wọ́, ẹ̀yin ènìyàn mi, ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ love. Ẹ má jẹ́ kí wọ́n bring show yìí down. Wọ́n ti ń flag mi gidi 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 gidi. Ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ love. Ẹ jọ̀wọ́, ẹ bá mi tẹ love so that ètò yìí ò ní lọ. Ṣókù wọn máa sùn ni? Òkú wọn ò ní sùn. Gbogbo nǹkan tí wọ́n ti ṣe ní kọ̀kọ̀ pamọ́, gbogbo àwọn babaláwo èké, gbogbo àwọn àáfà èké, gbogbo àwọn wòlíì èké tí gbogbo wọn ti fi àwọn ẹ̀mí ènìyàn tí wọ́n ti fi rúbọ, èyí tó ti rí ẹ̀mí ènìyàn sínú ṣọ́ọ̀ṣì ẹ̀ kó ba lè lérò, èyí tó ti rí ẹ̀mí ènìyàn sínú mọ́ṣáláṣí kó ba lè lérò, ṣókù wọn máa sùn ni? Òkú wọn ò ní sùn. Ó yẹ wá wo gbogbo àwọn òrìṣà tí wọ́n ti dìde káàkiri tó wà nílẹ̀ káàárọ̀ òjíire, tó yẹ pé àwọn ni wọ́n máa ń ṣe kíni, àwọn ni wọ́n máa ń bùkún ilẹ̀ tí ilẹ̀ fi máa ń ga, tí ilẹ̀ fi máa ń ṣe kíni, tí ilẹ̀ fi máa ń rójú, tó fi máa ń ráyè, tí gbogbo wọn ti ṣe kíni, tí wọ́n ti lọ. Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe tí wọ́n ti fi ìbínú, tí wọ́n ti fi ilẹ̀ yẹn, tí wọ́n fi ṣe kíni, tí wọ́n ti fi rẹ́ àwọn yẹn ń kọ́? Níbo lẹ fẹ́ fi wọ́n sí? Níbo lẹ fẹ́ fi wọ́n sí? Òun la ṣe ń sọ fún yín wípé ilẹ̀ yẹn ti bàjẹ́, ilẹ̀ yẹn ti dojúrú, ó ti polúkúmuṣu. Ẹ má jẹ́ ká fi physical eye, ẹ má jẹ́ ká fi wò ó. Ilẹ̀ yẹn, spirituality ń bàjà lọ́wọ́lọ́wọ́, láì ṣe wípé Olódùmarè adẹ́dàá ṣẹ̀dá ó intervene sí, kò sí nǹkan kan tó lè ṣe. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Gbogbo àwọn ọmọ tó wà nínú oyún ìyá wọn pátápátá tí Nigerian government ń fi ebi pa, ṣé ẹlẹ́dàá wọn ṣá máa ṣàdúrà fún ilẹ̀ yẹn? Capital no. Ẹ wo kó tó di ìgbà ìdìbò, ẹ wo àdúrà ìyà. Mo surprise wípé àwọn 30 million gan tó lọ dìbò yẹn gan, tó lọ dìbò fún àwọn olóṣèlú yẹn gan, kò yẹ kí wọ́n dìbò kankan rárá, because kó tó di àsìkò ìbò, ẹ mọ ìyà tí àwọn olóṣèlú fi jẹ àwọn èèyàn. Ṣé bàbá Tinubu, ṣé wọ́n jáde ni? Ìgbà tí bàbá Tinubu bá sọ̀rọ̀ owó, ó ní ẹ̀ bá sabotage owó, ẹ̀ bá kó náírà ńlẹ̀, a máa dìbò, a máa wọlé. Ṣó yẹ kí, ṣé nǹkan tó yẹ kí presidential, ṣó yẹ nǹkan tó yẹ kó sọ nìyẹn? Ìbò tí wọ́n làwọn ń wò. Kí ló yẹ kí presidential sọ? Ó yẹ kí ó sọ fún wọn wípé why tó fi kówó ńlẹ̀ fún ìran mi? Kí ló yẹ kí president sọ? Ó yẹ kó sọ wípé why tó fi kówó ńlẹ̀ fún àwọn ìran mi? Why tó fi ń febi pa àwọn ìran mi? Ṣé nítorí ọ̀rọ̀ ìbò yìí náà ló ṣe ń febi pa àwọn ìran mi? Ó yá, dá owó padà fún àwọn ìran mi, jẹ́ kí àwọn ìran mi kí wọ́n rí owó jẹun. Nǹkan tó yẹ kí wọ́n sọ nìyẹn, kí wọ́n jà takuntakun lórí ọ̀rọ̀ olówó dé. Títí dìsìn yìí, ẹ wo nínú wọn ló jà takuntakun lórí ọ̀rọ̀ olówó dé? Ṣẹ̀dẹ̀ rí ọ̀rọ̀ olówó dé yìí? Mo ti rí revelation náà tí mo ti wá prophesy ẹ̀ níbí wípé wọ́n máa kó owó ńlẹ̀. Àwọn wo ló wá ṣiṣẹ́ yẹn? Àwọn akónilẹ́rú ni. Ẹ kàn ń pariwo Emefiele. Kí ló kan Emefiele? Kò sí nǹkan tó kan Emefiele. Iṣẹ́ lEmefiele ń ṣe. Ó dàbí wípé kí n kọ́ employ mi síṣẹ́ àti òkè, order from above ní wípé kí wọ́n kówó ńlẹ̀. Kò kí ń ṣe gan, kò ń ṣe àwọn Fúlàní. Tí bá sọ pé order from above, ẹ má rò bóyá àwọn Fúlàní ni mò ń sọ o. Àwọn akónilẹ́rú ni mò ń sọ wípé wọ́n ní kán kówó ńlẹ̀ nítorí pé wọ́n ti mọ plan wọn tó fẹ́ tán ní sí Nàìjíríà ní 2023. Ẹ wá ń pariwo Emefiele. Ṣé Emefiele ló print owó ni? Ṣé Emefiele ni ó lè jẹ́ director of gbogbo báǹkì ní Nàìjíríà, àmọ́ orúkọ yẹn wọ́n kàn gbélé lórí ni. Àwọn tí wọ́n ń control owó Nàìjíríà gangan gangan, àwọn tó fún yín ní independent ni. Àwọn náà ló design Nigerian money fún yín.
Àwọn náà lọ design Nigerian flag fún wa. Àwọn náà ni wọ́n design gbogbo. Àwọn náà lọ bá wọn Fúlàní wá pé kí wọ́n máa wà ńbẹ̀. Àwọn náà ni wọ́n ṣí ilẹ̀kùnlẹ̀ fáwọn Yíbò kí gbogbo wọn máa wọlé wá láti wá ní ayé wa lára pa. Àwọn yẹn gángan, àwọn náà ṣe é ṣe rí gbogbo èmi làwọn Fúlàní. Kò sí nǹkan tó kàn àwọn yẹn pẹ̀lú politician agenda. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ nílẹ̀ Káàárọ̀ Òjíire, mi Adéjọkẹ́ Queen Sheba ni mo sọ, ó wá látòkè, order from above. Order from above kò kí ń ṣe nílẹ̀ Kánò. Order from above láti ilẹ̀ òkun, lókè òkun, níbi tí mo máa ń wí ṣe ti mọ bẹ̀ ní ìlú àwọn ìyá àjẹ́, because gbogbo file ilẹ̀ yín, gbogbo organization, gbogbo economic system, water system, money system, monetary system, manufacturing system, gbogbo nǹkan system, at least gbogbo nǹkan tó ṣàjẹ́ nǹkan tó jẹ́ nǹkan government nílẹ̀ Káàárọ̀ Òjíire, àwọn ló ń control ẹ̀. Àwọn ni wọ́n mọ̀ wípé Goodluck Jonathan ó ti tán. Ẹ gbọ́ nǹkan tí Goodluck Jonathan sọ ni. Ó ní nígbà tó fẹ́ dìbò ẹlẹ́ẹ̀kejì, Obama ló pè lórí fóònù. Yes, Obama ló wà lórí oyè nígbà Goodluck Jonathan. Ó control ẹ pé ìbò yẹn, ṣe mọ̀ pé tá bá ní pé ká wò ó, Goodluck Jonathan ló fẹ́ win ìbò yẹn, àmọ́ wọ́n sáré ṣe màdàrú, wọ́n control ẹ̀ wípé tí ò bá get out ń bẹ̀, kó má lọ fẹ̀mí ẹ̀ ṣòfò. Ó dẹ̀ ṣe kí ni, ó rọra gbélẹ̀ jẹ́jẹ́ nítorí pé kò fẹ́ kú fáwọn ọmọ ẹ̀. Wọ́n dẹ̀ gbé ẹni tó fẹ́ wá fi bayé, tó fẹ́ wá fi ṣe colonization agenda, wọ́n gbé síbẹ̀ yẹn tó jẹ́ Buhari original. Buhari original tó gbé síbẹ̀, ìgbà tó yá, ó di Buhari fake. Gbogbo ẹ̀ wọ́n fi bò. Ṣé ọ̀run ò ní máa bínú sí yẹn náà ni? Ọ̀run á bínú sí yẹn náà because kò yẹ kò ṣe bó ṣe yẹ kó ṣe ṣe, kó ba lè rí bó ṣe yẹ kó rí. Wọ́n ti lò wá jìnnà, àwọn ọmọ Yorùbá. Wọ́n máa lò wá gan o. Wọ́n máa treat wa bad o, àwọn people yìí, láti 1825. Resources ò dẹ̀ kúrò lóko tán lórí ilẹ̀ yẹn because Olódùmarè ti fi blessing, ó ti fi highness sórí ilẹ̀ yẹn. Resources ò lè tán bẹ́ẹ̀ títí ayérayé. Gbogbo nǹkan tó wá rò pé àwọn wá ṣe, àwọn ṣe tó rò pé àwọn ti ṣe fún wa. Ẹ gbọ́ nǹkan tó sọ ni. Ó ní, "Èmi ò kó ìkó lọ Síónì padà ní ìlọ́po, ìlọ́po, ìlọ́po." Tó bá wá tó àsìkò tí Yorùbá Nation máa dúró, ṣe rí gbogbo ìyà tá jẹ, a máa jẹ ìgbádùn ẹ̀ ní ìlọ́po, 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 torí gbogbo nǹkan tí wọ́n rò bóyá àwọn invest sórí ilẹ̀ Káàárọ̀ Òjíire yẹn, Yorùbá ló máa padà jogún ẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ ni a tún máa ṣe kí ni, a tún máa padà jápọ̀ máwọn Benin Republic. Ẹ lọ kọ́lẹ̀, èmi Adéjọkẹ́ Queen Sheba ni mo sọ. Tájọ máa ṣe ìṣe kan, àṣà kan, ẹ̀sìn kan, èdè kan, tí oníkálukú, tí àwọn ìlú tó wà nínú Nàìjíríà, tí oníkálukú máa gba ilẹ̀ ẹ̀ lọ. Ìgbà yẹn, fíìmù ló máa dàbí lójú yín torí revelation máa prevail. Ẹ wo Jídé Sanwó-Olú yẹn. Ìwọ youth tán, orí ẹ, àtàrí ẹ kò gbé, ẹ̀mí ẹ ò gbé. Ibi tán bá dà ẹ́ sí ló máa dà sí. Tó bá ti mọ̀ wípé o ò lè, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, o ò lè jó sí, tètè ya get out, because bó ṣe ń jó sí, orí ẹ wọ́n máa fi fọ́ àgbọn, because ẹ gbọ́dọ̀ jíṣẹ́ tí slave master rán yín. Ẹ iṣẹ́ táwọn slave master rán yín, òun náà lẹ ń jẹ́ yẹn. Bẹ́ẹ̀ ṣe ń jẹ bẹ́ẹ̀ náà ni. Nítorí ẹ̀ náà ṣe ní ọmọ iná là ń rán síná. Ọmọ iná yín náà rán sí iná títí wa. Ẹ̀yin náà tẹ́ bá ti sọ wípé ẹ̀ ní mọṣẹ́ jẹ́, ọmọ orogun níyín tí ẹ̀ mọṣẹ́ jẹ́, ẹ máa kí orí bomi gbóná ni. Bàbá wa Chief Olóyè Sunday Igboho tí ò jẹ́ṣẹ́ slave master, ṣe rí ibi tó wà? Torí pé kò jẹ́ṣẹ́ politicians ni. Tó bá tiẹ̀ jẹ́ wípé ó ti ń jẹ tẹ́lẹ̀ pẹ̀lú wọn, nígbà tó lajú, tó ríran kedere, kò jẹ mọ́. Ẹ rí pígbà tí ò jẹ mọ́, ẹ wo ibi tó wà. Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá fẹ́ wo odò politicians, o gbọ́dọ̀ ṣe kí ìwọ tó bá fẹ́ bá politicians jẹun, síbí ẹ gbọ́dọ̀ gùn, o ready, o gbọ́dọ̀ ready láti jẹ́ iṣẹ́ táwọn slave master rán ẹ, because tó o bá jẹ, kí ló fẹ́ fi kún? Kí ló fẹ́ fi kún ná? Ọbásanjọ́ ti jẹ́ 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 fún wọn. Wọ́n ti lu Ọbásanjọ́ pa, wọ́n ti lò ó fáwọn ọmọ Yorùbá, wọ́n ti ṣaṣáláńgá síbì kan. Babangida ti jẹ́ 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 fún wọn, wọ́n ti ṣaṣáláńgá síbì kan. Gbogbo àwọn tó ti jẹ́, tó jẹ́ àwọn ìran Fúlàní tó ti jẹ́ fún wọn, tó ti jẹ́ fún wọn, àwọn náà ti wà níbì kan. Àwọn tó wà lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀yìn, àwọn náà tó wá ń padà ń jẹ́ fún wọn. Tó bá wá yá, Jíjẹ́ tán wá jẹ́ yẹn á wá dópin. Ìran Yorùbá máa dìde, ilẹ̀ káàárọ̀ òjíire máa dúró. Kò sí nǹkan tó máa yẹ, kò sí bí iná ń jó, bójò ń rọ̀, kò sí bí Nàìjíríà ṣe lè tóbi tó. Àní pé kò sí bí àwọn alágbára ayé ṣe lè fi kírísítà, bí wọ́n ṣe lè fi lé gbogbo àwọn òrìṣà wa lọ́tọ́. Kò sí bí wọ́n ṣe lè pe gbogbo àwọn evil talis láti fi control ilẹ̀ wa tó, negativity láti fi ràgàgà bo ilẹ̀ wa tó, láti lé gbogbo mímọ́ tó wà ń bẹ̀ lọ. Àní tolódùmarè ọba òkè ló máa ṣe. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ látàárọ̀ yìí, tá bá ní pé kájọ wò ó, ṣé ó worth ká lọ dìbò? Kí ló fi worth ká lọ dìbò? Ìbò tá ti ń dì láti 64 years ago, kí la gain? Arọ ní Nàìjíríà ẹ̀ ń dìbò sí and packaging. Wọ́n ń force Nàìjíríà lé wa lórí. Àwọn alágbára ayé ń force Nàìjíríà, wọ́n ń force ẹ̀ lé wa lórí tipátipá. A gbọ́dọ̀ bá Nàìjíríà ṣe. Wọ́n force ẹ̀ lé wa lórí nítorí wípé wọ́n mọ̀ wípé láì force Nàìjíríà lé wa lórí, kí wọ́n fẹ́ fi kún? Kí ni wọ́n fẹ́ fi kún? Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe ṣán lè survive ṣá láì ṣe wípé wọ́n force Nàìjíríà fún àwọn ọmọ Yorùbá pé a gbọ́dọ̀ dúró síbẹ̀ by do or die? Kí làwọn fẹ́ fi kún economic wọn? Kí wọ́n fẹ́ fi kún? Báwo náà ṣe fẹ́ ṣe jẹun? Báwo náà ṣe fẹ́ ṣe survive? Ìyá àjẹ́ ní gbogbo world, ẹ mọye acres tóun nìkan ní. Ó ní 600, ó ní 66 million acre all over the world. Ìyẹn gangan ní Commonwealth. 66 million acre all over the world. Ó yẹ wá jẹ́ kí n wá gbọ́. 66 acre all over the world, kò kí ń ṣe ilẹ̀ Yorùbá nìkan o. Ó gbà ní Congo, ó gbà ní Ghana, ó gbà ní gbogbo ẹ̀, ó gbà ní gbogbo ẹ̀. Ó fi ń gbin gbogbo nǹkan ọ̀gbìn. Wọ́n dẹ̀ fi ń kó lọ sí England láti máa lọ fi jẹun, because England ò lè gbin nǹkan kan, kò wà fertilized. Ó yẹ wá sọ fún mi, Yorùbá wà ní ìtàkùn tó mú gbogbo ilẹ̀ yẹn dúró, torí pé tí Yorùbá bá ti yọ kúrò nínú colonization agenda, gbogbo Áfíríkà tó kù máa yọ, because ilẹ̀ Yorùbá ní map Áfíríkà ti tàn. Tí Nàìjíríà, tí Yorùbá bá sì wà nínú oko ẹrú, gbogbo àwọn Áfíríkà tó kù náà máa ṣe ẹrú lọ ní. Ọjọ́ tí Yorùbá bá ti kúrò lóko ẹrú báyìí ní ìdè tí wọ́n fi di gbogbo Áfíríkà máa já. Báwo lẹ ṣe wá fẹ́ kí ìrìn àjò yìí kó má tough? Báwo lẹ ṣe fẹ́ ṣe? Ẹ rò bóyá kákọ̀ ṣeré ń díẹ̀ ká lè sọ pé a ti gbà á. Báwo lẹ ṣe fẹ́ kí ìrìn àjò yìí má tough? Ṣé ẹ kò rò pé a kò máa ṣe Yorùbá nation no going back, Yorùbá nation no going back? Àwọn kan ní pé pépà la máa fi gbà, kákọ̀dẹ̀ wá mú pépà, kádẹ̀ wá kọ́dẹ̀ sọ pé ókè o lẹ́ni yìí o, nítorí gbogbo nǹkan tí àwọn Yorùbá, àwa Yorùbá tá à ń expect nìyẹn, kí wọ́n kọ́ announce ẹ̀ pé ah, lẹ́ni yìí o, a ti gba Yorùbá nation láìsí any revolution. Ó dà ń pé ẹ ti gbàgbé wípé àwọn China, àwọn náà wọn ò ní fẹ́ kí Yorùbá lọ, nítorí owó burúkú burúkú tí wọ́n rí nílẹ̀ Yorùbá àti owó táwọn àwọn ìran àwọn slave master tí wọ́n ti ti àwọn ọmọ iná kí wọ́n lọ máa yá lọ́wọ́ China. Gbogbo gold táwọn China ń kó, gbogbo Iléṣà, gbogbo ẹ̀ káàkiri. Báwo náà ṣe fẹ́ kí Yorùbá lọ? Tí Yorùbá bá ti lọ, wọn ò ní lè kó mọ́. Ẹ wá sọ wípé àkànmáṣe Yorùbá nation no going back, wọ́n dẹ̀ máa fún wa bẹ́ẹ̀. No, nítorí wípé tó bá jẹ́ pé Yorùbá nation tá a sọ̀rọ̀ yìí kò ní wealth, kò ní resources, bóyá aṣálẹ̀ ni wá ni, ẹ rí wípé wọ́n ti máa fi wálẹ̀ ká máa lọ tipẹ́tipẹ́. Wọn ọ̀gá, ẹ tiẹ̀ máa kóra yín lọ, ẹ tiẹ̀ máa lọ, ẹgbà nǹkan yín, ẹ máa lọ. After all, kò kúkú sí gain kankan tá à ń gain lórí ilẹ̀ yín náà, ẹ máa lọ. Àmọ́ nítorí pé ilẹ̀ Yorùbá ó ń generate huge resources, crude oil, diamond, gold, a lot of resources tí wọ́n rí rí nínú ayé, clay, cement, gbogbo àwọn nǹkan tó fi ń ṣe àwọn nǹkan òwú, gbogbo àwọn táyà, gbogbo àwọn nǹkan tó fi ń ṣe makeup, ẹ tí rí. Ẹ mọ̀ wípé osùn tó máa fi ń ṣe ẹ Mary Kay pancake yẹn mọ̀ púpọ̀ gan nílẹ̀ Yorùbá. Ẹ mọ̀ wípé gbogbo àwọn beauty kìíní kan tó wà ní gbogbo Europe yìí, ẹ mọ̀ wípé gbogbo Africa ni wọ́n ti ń kó gbogbo àwọn kìíní tó máa fi ń ṣe makeup, àwọn kìíní tó máa fi ń ṣe makeup tó máa ń shine yẹn, àwọn glow kìíní tó máa fi ń ṣe makeup yẹn. Ẹ mọ̀ pé ní Africa ló ti máa ń kó. Ẹ̀yin ò tí ì wó òkúta kan rí kẹ́kọ̀ọ́ fọwọ́ sí báyìí kó dàbí àtíkè, kódà gan ẹ lè fi kun ojú tó ojú yín máa fine. Ẹ tí rí rí nínú nature. Àwọn osùn tó jẹ́ pé tẹ bá kàn fi ọwọ́, ó máa pọ́n, ó máa jẹ́ kọ́wọ́ yín pọ́n, tẹ kàn máa fi sí gbogbo, tẹ máa fi ṣe ojú yín, wọ́n fi ń ṣe Mary Kay gbogbo ẹ̀. Báwo náà ṣe fẹ́ kẹ́ lọ? Báwo náà ṣe fẹ́ ká lọ? Gbogbo àwọn nǹkan yẹn, tá bá ti lọ, wọ́n máa rà á ní, wọn ò ní kó mọ́.
Kódà tó bá ń wà ká tún tà á gan ni. Bẹ́ẹ̀ ni, gbogbo ilẹ̀ wa tí wọ́n fi ń dáko, gbogbo ilẹ̀ wa táwọn Fúlàní tí wọ́n ń ta màálù wọn, báwo náà ṣe fẹ́ kẹ́ lọ? Èèyàn mélòó ló ń jẹ màálù ní Kánò? Ṣèbáwa àwa Nàìjíríà náà, àwa Yorùbá náà la máa ń jẹ màálù. Àwa a máa ń ṣe party torí pọ́n ti mọ̀ wípé party yìí náà ní nǹkan. Tá bá dẹ̀ ṣe party, dandan ni ká pa màálù. Bá a pa odidi màálù, a máa rorí ẹran, a máa ra tan ẹran tó fi make huge money. Bẹ́ẹ̀ sì ni gbogbo farmland títí wa, wọ́n ti pa mọ́lẹ̀. Báwo náà ṣe fẹ́ kẹ́ lọ? Àwọn ìyá wa lajú kalẹ̀, wọ́n á jẹ́ kẹ́ lọ, tó ti mọ̀ pé tó bá tẹ́ bá ti lọ, abattoir kò ní exist mọ́ fún àwọn. Gbogbo bó ṣe ń kó màálù wọn wá láti desert land kó máa jẹ ewéko tútù, gbogbo ewéko tútù yẹn, tẹ́ bá ti gbá lẹ́yìn, àwọn màálù ò ní rí jẹ mọ́. Inú ilẹ̀ gbóná ni àwọn màálù wọn máa kú sí, ló máa kú sí. Báwo náà ṣe fẹ́ kẹ́ lọ? Gbogbo tòmátò tí wọ́n ń kó wá fún yín, fún wa láti ilẹ̀ Kánò, èèyàn mélòó ló ń jẹ tòmátò ń Kánò? Tó bá yẹ pé ilẹ̀ Haúsá náà, àwọn Fúlàní nìkan ti ń dá ṣe business, ayé wọn ti máa bàjẹ́, ayé wọn ti máa run tipẹ́tipẹ́. Ilẹ̀ Yorùbá náà fi ń gbéra. Báwo náà ṣe fẹ́ kẹ́ lọ? Ẹ kọ̀ ro gbogbo àwọn nǹkan yẹn. Gbogbo àwọn governor, ọba, kí ló ń ṣe? Nothing. Kò sí development, kò sí farmland, kò sí manufacture, kò sí manufacture. Gbogbo nǹkan, gbogbo àwọn factory tẹ́rí nílẹ̀ Yorùbá, àjèjì ló ní. Gbogbo taxes tó dẹ̀ ń bú jáde ńbẹ̀, àjèjì ló ń gbà. Báwo náà ṣe fẹ́ ká lọ? Ó yẹ wá bí mi, ẹ jẹ́ kémi àti yín jọ bíra wa. Èwo ni irọ́ nínú Nàìjíríà àti Yorùbá Nation? Ẹ jọ̀wọ́, ẹ bá mi kọ́ síbí. Mò ń dúró dè yín, ẹ bá mi kọ́. Ẹ jọ̀wọ́, ẹ bá mi kọ́. Nínú Yorùbá, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mo ti kà lẹ́yìn, nínú Yorùbá Nation àti Nàìjíríà, èwo ni irọ́ nínú méjèèjì? Torí mo ti ka ọ̀rọ̀ lẹ́gẹ̀ẹ́ gidi gan tó yẹ káwọn ìyá wa àti bàbá wa tẹ̀ wà lórí ètò yìí kẹ́ ti mú point gidi dání ń bẹ̀. Ṣe rò bí àwa tá à ń pariwo Yorùbá Nation, ṣe rò bí afẹ́gbẹ́ Yorùbá Nation pé ká lọ fi lu, ká lọ fi máa níyín lára ni? A ní fi níyín lára. A fẹ́ fi jẹ́ kí ẹ mọ̀ wí, kẹ́ ẹ mọ̀ who you are. We know who we are, who we are. We know who we are. We know who we are. Bí ẹ̀yin ò bá mọ èèyàn tẹ́ jẹ́, àwa mọ orú èèyàn tẹ́ jẹ́ làwa ṣe ń pariwo Yorùbá Nation. We know who we are. Àwa ọmọ ọ̀dá ayé, we know who we are. Nítorí ẹ̀, ìran aládé láti wá, ìran ẹlẹ́ṣin ni wá, ẹlẹ́ṣin lọ́yẹ́, ìran ọlọ́ba ni wá, à kì í ṣèràn ẹrú. We know who we are. Who we are yẹn la fẹ́ pure, la fẹ́ tú sí gbogbo world kí wọ́n lè bá mọ who you are. Nínú Nàìjíríà, did the world know who you are? Let me ask you. Nínú Nàìjíríà as a whole, did the world know who you are, Yorùbá indigenous people? Ṣé àwọn ayé mọ nǹkan tẹ́ ẹ jẹ́? Ẹ̀yin fúnra yín, do you know who you are? You don't know who you are. Àwa táwa mọ nǹkan tẹ́ ẹ jẹ́, tá mọ who you are, làwa fi sọ fún yín wípé ilé nìkan lẹ ti lè mọ who you are. Tẹ́ ẹ bá lọ sílé, tẹ́ ẹ lọ ilẹ̀ káàárọ̀ òjíire, you will never know who you are. And tẹ́ ẹ bá wá mọ nǹkan tẹ́ ẹ jẹ́ tán, ẹ máa wá máa dúpẹ́ lọ́wọ́ universe wípé, "Thank God that I know who I am." Tẹ́ ẹ bá mọ nǹkan tẹ́ ẹ jẹ́ tán, lẹ máa wá máa dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀run, lọ́wọ́ àwọn òrìṣà, lọ́wọ́ universe wípé a dúpẹ́ tá a mọ who we are. But for now, Nigeria did not know let you to know who you are. Àwa tó jẹ́ wípé a máa mú ọparun, a máa fi ṣe àtíbàbà, a máa là á wẹ́lẹ́wẹ́lẹ́, a máa fi ṣe basket, a máa fi hun apẹ̀rẹ̀, tó yẹ kó jẹ́ wípé for now, gbogbo creativity, culture, energy wa kó ti kàn káàkiri gbogbo world. That is who we are. But Nigeria ò jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀. Wọ́n pa culture, wọ́n pa gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn, wọ́n pa gbogbo ẹ̀, wọ́n wá gbé gbogbo àwọn top top pastor lé wa lórí kí wọ́n máa sọ fún wa wípé ká máa gbàdúrà lójoojúmọ́ sínú One Nigeria. Òun ni Olódùmarè ṣe sọ wípé, àní wípé ìran kan tó ti sọnù, ó ní wọ́n ti jẹ́ kí ẹ kọsẹ̀. Ó ní ìran yìí kọsẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé ọlọ́rọ̀ ni wá.
Ṣùgbọ́n tí a tálákà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ, ó wà ní revolution. Àwọn wo lọ lọ́rọ̀? Ẹ̀yin Africa entirely. Ta ló kálákà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ? Africa entirely. Àwọn wo ló wá ṣe kí ni ló wá bayé yín jẹ́? Àwọn tí wọ́n fi àsáró gba ẹ̀gbọ́n lọ́wọ́ yín, because àwa la bí wọn. Dúdú máa bí àfín. Mo ní best friend kan, tẹ́ bá mọ bó ṣe rí, ó dàbí òyìnbó. Tí ó bá wà láàrin àwọn white, ẹ lè dá mọ̀ pé dúdú ni. Best friend mi ni, tájọ jẹ́ best friend. Kò sí nǹkan tó fi yàtọ̀ sí òyìnbó. Ó funfun láti kò lo cream, eléyìí ò kì í ṣe cream, bó ṣe bí natural. A tún máa ń bí eléyìí tó bá dàbí àfin, tó tún máa ní irun àwọn òyìnbó gangan, tó máa ní gold hair, tó tún máa ní blue eye. Àwa la máa ń bí wọn. That is who we are. Àwa ìran Yorùbá ní mother earth. Ẹ wo àwọn nígbà kan rí, òwú máa ń wù, òwú tó máa ń òwú kan báyìí tá máa ń ká tó máa fi ń rin etí gbogbo ilẹ̀ níbi tí mọ́mì mi ń gbé nígbà tí mo kéré. Ẹ̀ǹkùlé ilé yẹn, òwú mo máa ń já òwú báyìí, mi ìtẹ̀mọ̀ kan tó fi ń ṣe mí kàn máa ń já, màá wá mú ìgbálẹ̀, màá wá kìbọ̀, màá máa fi clean inú etí mi tí mi mọ̀ pé òwú aṣọ ni. Ǹjẹ́ o bù mọ́? Mo bù mọ́. Kí ló ń jẹ́ ẹ̀mọ́? Ìmú aládé. Nítorí pé aládé ni yín. Àwọn táwa ń sọ ìyàwó ń bí wọn, àwọn ò dẹ̀ lè bí. Ẹ̀yin ti gbọ́ nínú ìran, inú history rí wípé òyìnbó bí dúdú? Ẹ lè gbọ́. Bọ́n fẹ́ dúdú gan, half caste ló máa bí, wọn ò lè bí natural dúdú. Bàwá ń bí wọn pure láì fẹ́ wọn. Dúdú máa fẹ́ dúdú, a dẹ̀ máa bí àfín. Kí ló sọ fún wa? Yá, ẹ̀yin ènìyàn wa, kó tó di wípé mo lọ, mo fẹ́ kọ kinní kan síbí báyìí. YouTube wa tuntun, Òòṣà Ńlá TV, ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa lọ sórí. Tẹ bá ti kọ́ bí mo ṣe kọ́ síbí, máa pin yẹn sìn, ó máa gbé yín lọ síbẹ̀. Ẹ kàn bá wa lọ subscribe síbẹ̀, torí ẹ má tún fi a lot of video náà sórí ẹ̀. Àwọn fídíò tá lè post sórí Facebook, a máa ń post síbẹ̀. Ẹ tún máa rí different different thing lórí ibẹ̀. Ẹ bá wa subscribe síbẹ̀, ẹ bá ẹ join, ẹ darapọ̀ mọ́ wa níbẹ̀, ẹ join family section, torí pé a ti jọ wà náà tipẹ́tipẹ́. Ẹ bá wa darapọ̀ náà bẹ́ẹ̀ lórí YouTube yẹn, Òòṣà Ńlá TV. Òun tẹ bá ti kọ́ bí mo ṣe kọ́ yìí, ó máa gbé yín lọ direct síbẹ̀. Ẹ dẹ̀ ṣe kí ni, ẹ bá wa subscribe, ẹ bá wa wo àwọn fídíò tá wà ń bẹ̀, ẹ support team wa. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ, àwọn ò lè bí ẹ̀yin, ṣùgbọ́n ẹ̀yin lè bí wọn. Àwa ìran aládé, ǹjẹ́ o bù mọ́? Mo bù mọ́. Kí ló ń jẹ́ ẹ̀mọ́? Ìmú aládé. Ṣebí poem tí mo fẹ́ kà yìí, ṣebí òun làwọn forefathers wa ti máa ń kà láti ages, ká bá lè mọ traces ibi tá a ti wá. Bó jẹ́ wípé wọ́n pa history, ẹ béèrè lọ́wọ́ mi pé kí ni reason why táwọn akónilẹ́rú ṣe pa history lórí ilẹ̀ wa. Kí ló ń jẹ́ ẹ̀mọ́? Ìmọ̀ aládé. Kí ló ń jẹ́ adé? Adé súpò. Kí ló ń jẹ́ súpò? Súpò ìlẹ́rẹ́. Kí ló ń jẹ́ ìlẹ́rẹ́? Ìlẹ́rẹ́ ọkọ́yọ. Kí ló ń jẹ́ kọ́yọ? Kọ́yọ àkókò. Ẹ jẹ́ kí n tún kà. Ìjẹ́ o bù mọ́? Mo bù mọ́. Kí ló ń jẹ́ ìmọ̀? Ìmú aládé. Aládé niyín. Kí ló ń jẹ́ adé? Aládé ọlọ́run. Ọlọ́run. Kí ló ń jẹ́ ọlọ́run? Ọlọ́run òrìṣà. Kí ló ń jẹ́ òrìṣà yìí? Òrìṣà ta nílẹ̀? Òrìṣà ajúbà. A máa ń júbà òrìṣà ni. Kí ló ń jẹ́ ajúbà? Ajúbà rẹ̀rẹ̀. Kí ló ń jẹ́ rẹ̀rẹ̀? Rẹ̀rẹ̀ mọ̀gún, ìyẹn Ògún. Kí ló ń jẹ́ Ògún? Ògún onírè. Ògún onírè. Kí ló ń jẹ́ onírè? Onírè afọ́n. Kí ló ń jẹ́ afọ́n? Afọ́n oníyẹ̀ẹ́, àwọn ẹyẹ. Kí ló ń jẹ́ ìyẹ́? Ìyẹ́ òkè, àwọn tó ń fò lókè, àwọn ẹyẹ tó ń fò lókè, àwọn ìyá mi. Kí ló ń jẹ́ òkè? Òkè àti ilẹ̀. Kí ló ń jẹ́ ilẹ̀? Ilẹ̀ òwú, ìyẹn òwú. Àwọn forefathers wa kọ́kọ́ rí òwú. Kí ló ń jẹ́ òwú? Òwú aṣọ. Wọ́n wá fi hun aṣọ. Kí ló ń jẹ́ aṣọ? Aṣọ mòró, aṣọ ni mo wọ̀. Bẹ́ẹ̀ ni poem ilẹ̀ wa nìyẹn. Àwa la fún ayé ní dòrèmí fasọlátidó. Gbogbo world ló ń lo dòrèmí fasọlátidó. That is who you are. Do you really know who you are, Yorùbá? Mo wà wonder pé mo wà ní Germany. Tẹ bá rí gbogbo èdè wọn, kò yàtọ̀ sí Yorùbá.
Wọ́n tún máa ń fi àmì sórí èdè wọn. Àwọn akónilẹ́rù yìí, nígbà tó dẹ̀ ń kónilẹ́rù kiri, ló ń jí gbogbo àwọn èdè òun làwọn wá kàn báyìí lọ́wọ́ ń sọ títí lọ́sọ̀ọ́mọ. Ẹ̀rí pé èdè wọn máa ń le tó wọ́n máa jí ń bí, wọ́n máa jí lọ́hùn, wọ́n máa jí ń bí, wọ́n máa jí lọ́hùn. Wọ́n wá fi gbé èdè kalẹ̀ because wọ́n ò nédè. Àwa la bí wọn, àtọ̀dọ̀ wa lọ́n ti yà lọ, so wọn ò nédè. Wọ́n lọ form ẹ̀, ó padà wá láti wá form èdè fúnra wọn ni. Àwa Yorùbá la ní dò rè àbáwá kọ́ ni. Àwa ní ìran ò dá ayé, ìran àkọ́kọ́ dá ayé. Do, re, mi, fa, sọ, la, ti, do. Kò sí ní èdè míì ju èdè Yorùbá lọ. But tẹ́ bá lọ wo do, re, mi sìn, ó ti káàkiri gbogbo all over the world. Gbogbo àwọn world ló ń fi sínú èdè wọn. Láìsí do, re, mi, fa, sọ, la, ti, do nínú èdè wọn, báwo náà ṣe fẹ́ sọ èdè? Then do, re, mi yẹn, source tó ti wá, ó yẹ kí wọ́n máa fún ní tax, gẹ́gẹ́ bí gbogbo àwọn ìlú tó ń lo English ṣe máa ń fún England ní tax, gẹ́gẹ́ bí wípé wọ́n ń lo èdè wọn. Ó yẹ kí gbogbo ayé mọ̀ wípé Yorùbá ló ní do, re, mi, fa, sọ, la, ti, do, kí wọ́n bá lè credit wa wípé àwa ni ìran àkọ́kọ́. Àmọ́ wọ́n pa mọ́lẹ̀, wọ́n pa wá mọ́lẹ̀. That is who you are. But wọ́n jẹ́ ká mọ̀ who we are. Ní Germany, ABC wọn, ǹjẹ́ fẹ́ mọ̀ wípé abidi ni? Abidi làwọn Germany máa ń kà. Bẹ́ẹ̀ ni, abidi ni Germany máa ń kà. Bá ṣe ń kà ní Yorùbá gangan, ẹ lọ gbọ́ abidi yo, ẹ lọ gbọ́ abidi Germany, ẹ lọ Google abidi Germany. Ha, wọ́n ní u, wọ́n ní h, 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 wọ́n ní u tó ní àmì lórí. Tẹ́ bá fẹ́, wọ́n ní a b c. Bó ṣe máa ń kà ní a b. Kí ni ha? Àwa kọ́ la ní abidi ni. But nílẹ̀ Yorùbá, ṣáàká abidi mọ́ ni. ABC ló gbélé wa lọ́wọ́. Àwọn England gba abidi lọ́wọ́ wa, wọ́n gbé ABC lé wa lọ́wọ́ nítorí pé wọ́n fẹ́ pa who we are. Wọ́n gbé form of English títí wa lé wọn lọ́wọ́. Yorùbá nìkan ni ò ní Z nínú ABC. Ah, ní Z. Z yẹn is a fraud. Wọ́n ti change many many things. Ẹ wá ní pé k'Olódùmarè má máa bínú. Àwọn onílẹ̀ máa bínú because gbogbo àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe sílẹ̀ tó yẹ ká gbé lárugẹ, tó yẹ ká tàn sí gbogbo world, kínú wọn lè máa dùn, àwọn àjèjì ti jágbà. Wọ́n wá fi àwọn ọmọ nílùú, wọ́n fi wá sí oko ẹrú. Wọn ò wá jẹ́ ká mọ̀ pé àwa la ní nǹkan yẹn. Wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa. Ẹ wá sọ wípé kí ilẹ̀ yẹn rójú kó ráyè. Kò lè rójú, kò lè ráyè in a spirituality. Gbogbo sickness tí Nàìjíríà ní, ṣe rò bóyá ojú lásán ló ṣe ni? Àbẹ̀rò bóyá gbogbo àwọn tó ń control ẹ̀ ni wọ́n ṣe dáadáa? No, ọ̀run ń bínú, ọ̀run ń bínú sí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ because sickness tí Nàìjíríà ní, ọ̀run ń bínú sí. Àwọn akónilẹ́rú, àwọn ni wọ́n tún pa á mọ́lẹ̀. Ọ̀run ń bínú sí wọn, ó ń bínú sí gbogbo wọn. Lọ́run ṣe sọ wípé òun máa yan àwọn tí wọ́n máa ṣe kíni, tí wọ́n á máa polongo ìyìn rere náà kó tó di pé òun á dé. Gbá mi, ẹ̀yin ènìyàn mi, ọ̀pọ̀ lápè, ṣùgbọ́n díẹ̀ la ó fi fún. Ìrìn àjò yìí máa tough, revolution máa prevail, Olódùmarè máa dìde, Mother Earth máa jà, gbogbo wa ló máa ṣojú ẹ̀. Ẹ jẹ́ má lọ dìbò fáwọn aláyébàjẹ́ kankan tó jẹ́ pé gbogbo ìbò tẹ́ bá dì, àwọn slave master ló máa fi sìn. Kí lẹ fẹ́ lọ ṣe ń bẹ́ẹ̀? Látijọ́ tó ti ń dìbò, ta ló fi ń sìn? Slave master ni. Èló ló fún yín jẹ? Èló ló fi fún yín jẹ? Ṣán yọjú sí yín? Lẹ́tà mélòó ló kọ sí yín rí? Èpè mélòó ló pè yín rí? Ṣé wọ́n mọ bẹ́ẹ̀ ṣe ń sùn? Ṣé wọ́n mọ bẹ́ẹ̀ ṣe ń jẹ? Ṣé wọ́n mọ bẹ́ẹ̀ ṣe ń jí? Ṣé wọ́n mọ bẹ́ẹ̀ ṣe ń survive? Ebi á pa ọmọ kú, kò kàn wọ́n. Kò sóúnjẹ nílùú, kò káyé. Káwọn ṣáà ti máa ṣe kíni, kí wọ́n ti máa serve slave master. Ẹ lọ wo àwọn slave master, they are so beautiful. Wọ́n wá ń fi ọmọ títí yín, wọ́n fi ń tọ́jú àwọn ọmọ títí wọn. Ẹ wá ń sọ pé k'Olódùmarè má bínú. Àwọn onílẹ̀ ló dé ẹ àti ń wò lọ. Tó bá jẹ́ pé tolódùmarè ló máa ṣẹ́ ni, tó bá jẹ́ pé tènìyàn ló máa ṣẹ́ ni, ẹ kò burú, àti ń wò lọ. But àwa mọ̀ wípé we know who we are. A mọ orú èèyàn tá a jẹ́, a dẹ̀ mọ source ibi tá a ti ṣàn wá bí omi àmù.
Àwọn slave master kan ló máa sọ fún wa wípé àwọn làwọn civilize wa. A ti rí gbogbo ẹ̀, àṣírí ti tú, afẹ́fẹ́ ti fẹ́, a ti rí fùrọ̀ adìyẹ. A mọ̀ wípé àwọn forefathers wa gan ló kọ́kọ́ lọ sínú moon, àmọ́ gbogbo astronaut system, ṣó ń ṣiṣẹ́ mọ́ ní Nàìjíríà ni? Ṣé ìran àwọn astro, ṣáwọn Nàìjíríà ní astronaut workers tí wọ́n máa ń lọ sínú space? Kò kí ń ṣe gbogbo àwọn ọmọ tí wọ́n mọ bó ṣe máa ń schedule earth planet to moon planet ni wọ́n ṣiṣẹ́ fáwọn òyìnbó tí wọ́n ń kó lọ sínú space yẹn. Astronauts, ẹ má bínú tó òyìnbó yẹn bá wọ́. Mo ti sọ fún yín pé mi ò gbọ́ èèbó. Anytime tí bá ti ń sọ English, ẹ ṣáà lọ mú scarf kí má bàa jùkọ òyìnbó, kí má bàa jùlù yín lórí yẹ kí mo máa ń sọ tipẹ́tipẹ́. Mi ò gbọ́ èèbó, ẹ ṣáà gbà mí bí mo ṣe jẹ́. Gbogbo àwọn astronaut workers tí wọ́n máa ń lọ sínú space, ibo ni gbogbo wọn wà nílẹ̀ káàárọ̀ òjíire? Nowhere to be found. Gbogbo wọn wà lamẹ́ríkà, wọ́n wà ní Canada, tí wọ́n ń kó wọn lọ sínú space láti máa ṣiṣẹ́ fún slave master. Àwọn doctors, àwọn nurses, àwọn tí wọ́n mọ creativity, energy, nítorí ẹ̀ ni wọ́n ṣe. Kí wọ́n fẹ́ fi kún? Kí làwọn slave master fẹ́ fi kún tí wọ́n bá kó wa lẹ́rú? Àwọn ìlú wọn tó tútù burúkú burúkú wà yẹn, láì ṣe pé wọ́n ní population, báwo náà ṣe fẹ́ survive ìlú náà náà ṣe ń ba ilẹ̀ títí wa jẹ́? Ẹ lọ wo Moana, ẹ lọ wo fíìmù Moana, very interesting film. Ẹ lọ rà á lórí YouTube, kò ju €3 lọ́ máa fi ń rà á lọ. Ẹ wò láti bẹ̀rẹ̀, ẹ fi spirituality wò ó, kẹ wá wo bẹ́ẹ̀ ṣe jẹ́, kẹ wo ibi tọ́rọ̀ ọ̀rọ̀ yẹn já sí, kẹ wo bó ṣe ṣẹlẹ̀. Ẹ lọ wo Moana. You are the one, you are the one tó Lódùmarè ń refer sí wípé ẹ tálákà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. You are the one. Yorùbá people, wake up, collect your money. Wake up, Yorùbá people, collect your resources. Àní kó wake up. Yorùbá people, collect your land. Wake up, stand up for your generation. Ọ̀rọ̀ yóò kì í ṣe politics, it is colonization agenda. Wọ́n kàn fi politics fi gbé síwájú wa ni ká má bàa get it right. Àwọn tó get it right, àwọn náà wọ́n ń pariwo fún yín pé létí tó lọ, because they want to make you who you are. Wọ́n fẹ́ tan ògo yín síta. Yorùbá Nation nìkan ní gbogbo àwọn gift tó Lódùmarè fún àwọn ọmọ yín látòdì ọ̀run. Yorùbá Nation nìkan wọ́n ti lè rí lò. Mo rí ọmọ Yorùbá kan, ọmọ yẹn ló gba award mathematics. Mi ti gbàgbé orúkọ ọmọ yẹn. Ọmọ kékeré, ọmọ yẹn ò ju 9 years lọ. Ní England àbí bó ló tẹ̀ ti gbà award yẹn náà. Ó beat gbogbo àwọn ọmọ òyìnbó pátápátá fún mathematics. Ọmọ Yorùbá ni, ó dẹ̀ win ni wọn. Tó bá jẹ́ pé ìlú yín ni, ẹ mọ̀ wípé ẹ tún ti ní another orúkọ. Bí àwọn ọmọ yín ṣe ń ṣoríire, bó ṣe ń níláárí, báwọn ọmọ wa ṣe ń níláárí kọ́ káàkiri gbogbo world, ilẹ̀ Yorùbá ni wọ́n bá máa attach ẹ̀ mọ́ bọ́. Ibo ló ń attach ẹ̀ mọ́? Ilẹ̀ Nàìjíríà ló ń attach ẹ̀ mọ́, so wọn ò lè identify wa láàrin wọn. Ẹ̀yin Yorùbá, ẹ jí, ẹ má sùn. Know who you are. Ẹ kì í ṣe lẹ́sìn. Olódùmarè kan ló fún yín lẹ́sìn, àwọn tó wá kó yín lẹ́rú ló fún yín lẹ́sìn. Gbogbo ẹ̀sìn yẹn dà? Kò gbé wá. Àwọn tó jẹ́ àwọn pastors nìkan náà lówó náà fi ń ṣayé. Àwa followers òró ń jẹjẹ. Jésù ò gbà wá, Muhammed ò gbà wá. A ní ẹ sáré wá, ẹ wá wo, ẹ wá wo olùgbàlà tó sáyé wa di rere. Olùgbàlà wo ló sáyé wa di rere? Olùgbàlà kankan ò sáyé wa di rere, ó mú ayé wa polúkúmuṣu ní. Jésù ò lágbára láti gbà wá lọ́wọ́ slave master. Muhammed ò lágbára kankan láti gbà wá lọ́wọ́ slave master. Ṣé àwọn politicians ló wọ́n fẹ́ gbà wá lọ́wọ́ slave master? Àbẹ́ mọ̀ wípé ilẹ̀ tó bá wà, ó gbọ́dọ̀ ní spirituality ni. Spirituality ni Olódùmarè dá mọ́ physical. Òun lẹ ṣe rí gbogbo àwọn western world tó ṣe máa ń ṣe, wọ́n ṣe máa ń ṣe carnival, wọ́n ṣe máa ń ṣe festival. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe carnival kan ní bóyá bíi last month ní, tí gbogbo ìlú tó jáde, àti Germany àti France, ẹ̀rí wọn tí gbogbo wọn wọ in the form of animal, tí gbogbo wọn gbé gèrè tá. Àwọn kan wọ ẹyẹ, àwọn kan wọ aṣọ eku, àwọn kan wọ aṣọ olóńgbò, àwọn kan wọ aṣọ tiger, àwọn kan wọ aṣọ kinní kan. Wọ́n fi embrace nature láti fi gba glory. But wọ́n ní pé kẹ́yìn máa lọ ṣọ́ọ̀ṣì.
Wọn ò jẹ́ kẹ́yìn embrace nature. Ṣe bá máa ń ṣe tẹ́lẹ̀, tá máa ń gbé gèrè tá sojú, a máa ń gbé àwọn ọmọ ṣe màmá káalẹ́ o, wàá dàgbà, wàá darúgbó o, táwọn máa lálálẹ́, táwọn máa gbé gèrè tá sojú, táwọn máa gbowó káàkiri gbogbo ṣọ́ọ̀bù. Wọ́n ti gba gbogbo ẹ̀dìmọ̀ tá ṣe ń practice magic power wa. Bẹ́ẹ̀ ni àwọn akónilẹ́rú ni wọ́n ń gbà lọ́wọ́ wa, ni wọ́n wá ń gbé ẹ̀sìn lé wa lọ́wọ́, kábà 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 kú, kábà parun sínú aṣálẹ̀. Wọ́n ti sọ ilé wa di aṣálẹ̀. We have to stand up. Yorubas, know who you are. You are not a slave under any gbàgà. Olódùmarè dá yín látòdì ọ̀run wá, kò fi adé ẹrú lé yín lórí, adé ọmọ ló fi lé yín lórí. Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún, òrìṣà ńlá alábàláṣẹ, ṣe báwọn náà wá dáyé, ṣe bóyá kán aṣtáṣẹ̀ mọ́ Yorùbá ni wọ́n aṣtáṣẹ̀ mọ́ Yorùbá. Ẹ lọ síbi tó Ògún wà, níbi tó Ògún ti gbé rí nílẹ̀ káàárọ̀ òjìrè, Ògún ti gbé bẹ́ẹ̀ rí. Wọ́n ti pa gbogbo ẹ̀ mọ́lẹ̀. Kí ló dé tó fi pa mọ́lẹ̀? Nítorí pé àwọn akónilẹ́rú, they are jealous of who you are. That is the real fact. Àwọn akónilẹ́rú are jealousy of who you are. So wọn ò fẹ́ kẹ́ rise up because they know you will be the one to come and rule them later, and they don't want that, because gbogbo àwọn resources yín tó ń kó lọ ńláńláńláńláńláńláńlá yẹn, wọ́n ní interest sí ju pé kẹ́yìn wá máa control ẹ̀ fúnra yín lọ. That's why tí wọ́n ṣe gbé politics sílẹ̀ Yorùbá láti máa ní kíní kan ló máa tún ṣe, kíní kan ló máa tún ṣe, kíní kan ló máa tún ṣe. Nobody is going to tún ṣe. Téèyàn bá fẹ́ tún ṣe ni wọ́n máa ti tún ṣe láti 62 years ago. Nobody is going to tún ṣe. Àwọn Fúlàní kan máa wà ń bẹ̀. Àwọn Fúlàní náà ló ń bá yín yan president. Ta ló polówó? Àwọn wo ní INEC? Fúlàní. Àwọn soldiers? Fúlàní. Ọlọ́pàá? Fúlàní. Àwọn ló ń control Tin Port? Fúlàní. Economic system? Fúlàní. Monetary system? Fúlàní. Àwọn wo ló wá occupy gbogbo lẹ́yìn pátápátá? Àwọn ọmọ Yíbò. Níbo lẹ́yìn wá ń gbé? Àwọn ọmọ yín máa ń sun abẹ́ bridge, àwọn ọmọ wa máa ń sunú Ajégúnlẹ̀ nínú ìdọ̀tí. Is it not angry of Olódùmarè? Gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ yẹn, kí ló dé tí Jésù ò gbà wá? Kí ló dé tí Jésù ò gbà wá? Mo rí ìyá kan tó ń gbàdúrà fún bàbá Tinubu, tó dé kíní ìfìlà Mẹ́kà. Tẹ bá rí inú ṣọ́ọ̀bù tí ìyá yẹn ti ń gbàdúrà fún bàbá Tinubu, ṣọ́ọ̀bù yẹn ti dàbí pé London Bridge is falling down ni. Ìyá yẹn gan ti darúgbó kùjẹ́kùjẹ́. Àwọn politicians bà ayé ìyá yẹn jẹ́ bọ̀. Àwọn ìyá yẹn, títí tí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí, wọn ò ríran. Wọ́n tún ṣì ń believe pé àwọn yẹn ló máa tún ṣe. Ṣe rí pé wọ́n ti brainwash àwọn ìyá yẹn? Wọ́n brainwash wọn gidi gan ni. Bàwá tá a wá ríran, tá a lójú, tá a rí gedere, tá a wá ń tú wá ń tú fún yín. Ẹ ní gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń gbọ́ lẹ́nu, ẹ lè gbọ́ lórí news, ẹ lè gbọ́ káàkiri gbogbo àwọn news, àwọn news rádaràda yàmàyàmá, gbogbo àwọn jálajàla náà máa gbé fún yín. Ṣé cash wà? No cash. Ṣáwọn èèyàn róúnjẹ jẹ? No. Níbo ni Jésù wà? Níbo ni Muhammed wà? Ebi ń pa àwọn èèyàn. Àwẹ̀ ló tún ti ń bọ̀ yìí o. Àwọn èèyàn tún ti fẹ́ máa gbàwẹ̀. Wọ́n máa gbàwẹ̀, kí wọ́n fẹ́ fi kún? Because bọ́n gbàwẹ̀ náà, wọ́n ń gbàwẹ̀ tẹ́lẹ̀. Àwẹ̀ ń báwẹ̀ ńlẹ̀ náà ni, àwẹ̀ ń báwẹ̀ ńlẹ̀ ni. Ẹ̀yin mùsùlùmí, ṣáwẹ̀ ò báwẹ̀ ńlẹ̀? Ẹ̀ ń gbàwẹ̀ lọ́wọ́ káwẹ̀ tó dé. Ẹ tún bá gbàwẹ̀ tán, àwẹ̀ táwẹ̀ bá tún lọ tó, ẹ̀ tún continue àwẹ̀. Àwẹ̀ yìí náà ní nǹkan ọ́sà ti bayé àwọn ọmọ wa jẹ́. Ẹ wá ní pé ká máa dìbò fún olóṣèlú. 800 and kìíní kan billion ló ń generate ní Èkó. Àwọn ẹ wo, mo wá wà surprise kìíní kan. Ẹ believe wípé ìgbà tán fẹ́ dìbò, so àwọn Nigerian government mọ bó ṣe ń ṣe PVC card tẹ máa fi gbogbo identification àwọn èèyàn síbẹ̀, but ẹ mọ bó ṣe ń ṣe identity card fáwọn ọmọ, àwọn ọmọ nílùú. Ẹ mọ bó ṣe ń ṣe identity card fáwọn ọmọ nílùú tí wọ́n lè fi gbowó ní bank, tí wọ́n lè fi ríṣẹ́, bọ̀ ẹ mọ bó ṣe ń ṣe PVC kán lọ fi dìbò. Irú PVC card yẹn, ó yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn kí gbogbo àwọn ọmọ nílùú ní gẹ́gẹ́ bí identity card torúkọ wọn. Bó ṣe ń ṣe káàkiri gbogbo all over the Western world nìyẹn tó fi ń gbowó. Tẹ́ bá fẹ́ lọ síbì kan, òun lọ́kọ́ máa béèrè wọ́n níṣẹ́ ní documents. Ẹ fún àwọn ọmọ nílùú ní any documents tí wọ́n lè fi identify wọn. Bọ̀ǹgbà tẹ́ fẹ́ dìbò, ẹ máa mọ kíní yẹn ṣe ike yẹn, ẹ ṣe bí documents, bọ̀ ẹ ṣe fáwọn ọmọ káàárọ̀ òjíire nìkan láti fi dìbò lásán ní o.
Lẹ́yìn ìdìbò, ó ti expire, ẹ tún máa fi wọ́n lẹ̀ sóko ẹrú. Ọ̀run ń wò yín, ọ̀run dẹ̀ ti dé wá bá yín, kò dẹ̀ síbi tẹ́ fẹ́ sá sí. A ti ń sọ fún yín tipẹ́tipẹ́ pé tó bá ṣẹlẹ̀ tán, àní ọba máa mẹ́rẹ́, ìjòyè gan gbàgbé adìẹ. Gbogbo àwọn politicians agenda yẹn gan máa ṣe, gbogbo àwọn politician agenda yẹn gan, wọ́n ṣe kí ni, wọ́n sá lọ. Ẹ rò bóyá play play ni. Ẹ ó dìgbà kan náà, ó dàbọ̀. Ẹ̀yin ènìyàn wa, ẹ jọ̀wọ́, ẹ bá wa pín ètò yìí. Àfi Olódùmarè ọba ńlá àfi bẹ̀yìn. Bọ́lódùmarè ṣe rán wa pé ká wá polówó ẹ̀ fún yín la ṣe ń sọ yìí, nítorí pé ó ní èmi á gbé àwọn ènìyàn mi dìde, àwọn òjíṣẹ́ mi tèmi rán látòdì ọ̀run wá, èmi á gbé wọn dìde. Àwọn wọ̀nyí máa dàbí àkísà ẹlẹ́gbin níwájú yín. Àwọn wọ̀nyí máa dàbí àwọn, wọ́n máa dàbí aṣọ ọ̀nulẹ̀ níwájú yín. Àmọ́ tó bá tó àsìkò, ẹ̀yin yóò dá wọn mọ̀ kedere. Ẹ rí i pé a dàbí àkísà ẹlẹ́gbin níwájú yín báyìí. Ṣáà lówó lọ́wọ́ ni, àlọ́lá, àmà lókìkí, àmà lágbára. Àkísà ẹlẹ́gbin náà la dàbí níwájú yín, ṣùgbọ́n àní gbà. Tẹ́yìn ò bá ríran, àwa máa ríran. A máa make sure pa àfààyè kúrò lóko ẹrú. Kẹ́ ẹ bú wa jù bẹ́ẹ̀ lọ, àní gbọ́. Ọ̀rọ̀ ẹnu yín kò ní gbé wa padà. Tá a bá padà délẹ̀ lérí, gbogbo wa á lọ máa padà yanjú ẹ̀. Gbogbo èbú tẹ́ ti bú mi, ẹ padà bẹ̀ mí. Ẹ̀yin náà tá ti jọ búra wa, a máa padà bẹ̀ra wa. Àmọ́ wípé káwá gbà tá a mọ̀ pé ẹ̀yin fúnra yín ẹ̀ mọ̀ bó ṣe ń lọ àná. Ọ̀rọ̀ àwọn ìyá wa, àwọn bàbá wa dàbí ọmọ kékeré tí ò mójú ọ̀nà, tó jẹ́ wípé tí ìyẹ̀ bá mú lọ afẹ́sáré sójú títì, òun ló máa fà á padà pé náà kò kí ń ṣọ̀nà níbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn bàbá wa, àwọn sísà wa ṣe rí. Tẹ́yìn bá sọ pé ẹ̀yin fẹ́ lọ sọ́nà tí ò dá, àwa máa fi by force fà yín padà. A dẹ̀ mọ̀ wípé kò kí ń ṣe pé ẹ mọ̀ mọ̀ ṣe, nítorí pé ẹ mọ̀ ni, ẹ mọ̀nà. Tẹ́ ẹ bá mọ̀nà, ó fẹ́ máa ṣe bákan lójú yín, ṣùgbọ́n àwa tá a ti mọ̀nà yẹn, a máa dì yín mú ṣinṣin. Na no go anywhere. Ẹ ní lọ Nàìjíríà. Nàìjíríà máa fọ̀ báyìí, Nàìjíríà máa dópin nínú ayé wa sẹ́. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, àná máa mú yín láṣọ dání. Àjọ ń lọ Yorùbá Nation ní tipátipá, by force by fire. Àjọ ń lọ ní o, àjọ ń lọ ní. Ẹ̀ tá a bá ti wá débẹ̀ tán, àwa máa sọ fún yín pé ṣé tán ṣáà wá sọ fún yín, ṣé ẹ wá rí i pé àṣeṣẹ́ lásán ẹ ó kù bẹ́ńtíní. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹrí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ẹ jọ̀wọ́, ẹ bá mi pín ètò yìí. Mo fi Olódùmarè ọba òkè mo fi bẹ̀ yín. Resources tó wà lẹ́kọ̀ọ́ tí wọ́n rò bóyá àwọn lè colonize wa láti kó, wọ́n lè rí kó. Olódùmarè ló fi ta wá lọ́rẹ. Ibi tó jábọ́ sí ó wà ń bẹ̀, kò sẹ́ni tó lè kó àfi tí ilẹ̀ náà bá ṣe kíni, tó bá ti fọ́, nítorí pé a ti seal ẹ̀, a ti dè é. Olódùmarè á ṣe dáadáa fún wa. Ẹ̀yin ènìyàn wa, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá wa share, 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 share. Ó dàbọ̀, ó dìgbà kan náà, ó dire o. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí Òòṣà Ńlá TV, Òòṣà Ńlá TV. Ẹ bá wa lọ sórí péjì yẹn, kò ná yín ní nǹkan kan. Olódùmarè ọba òkè kò ní jẹ́ kẹrí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dire, ó dàbọ̀, ó dìgbà kan náà. Sister mi Ìyábọ̀ Òjó, mo rí yín o, mo rí yín. Adániwáyé ọba òkè á wà pẹ̀lú yín o. Mo rí gbogbo ẹ̀yin tẹ́ ti join mi. Lásìsì Adékúnlé, Okunola Ọpẹ́yẹmí, Princess Ọmọṣaléwá, ẹ káàbọ̀, mo kí gbogbo yín. Lucy da Silva, ẹ káàbọ̀, mo kí gbogbo yín. Àgbákin Àdìmúlà Ilé Ifẹ̀, ẹ káàbọ̀, mo kí gbogbo yín o. Gbogbo àwọn tí mo lè rí, Ifátòsìn Ayọ̀bí, ẹ káàbọ̀. Elijah Ọmọlá, ẹ káàbọ̀. Sister mi Ìyábọ̀ Òjó, mo kí yín, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ káàbọ̀. Olódùmarè ọba òkè kò ní jẹ́ ká rí un gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan náà, ó dàbọ̀, ó dire o.